Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share àti dórí òpó. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share.
Màmá mi, màmá mi, màmá mi, màmá mi, oh màmá mi. Olóyún mi fojú mẹ́sàn-án, ó pọ́n mi fọdún mẹ́ta. Màmá mi, oh màmá mi, oh màmá mi, oh màmá mi, màmá mi, màmá mi, oh màmá mi. Màmá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Màmá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Olóyún mi fojú mẹ́sàn-án, ó pọ́n mi fọdún mẹ́ta. Màmá ni wúrà iyebíye tí a kò lè fowó rà.
Iye tí a kò lè fowó rà. Màmá iyebíye. Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà.
Ìbàjẹ́ tí ó bá gbéra, àrùn rẹ̀ sọ mí púpọ̀. Ìbàjẹ́ tí ó bá gbéra, àrùn rẹ̀ sọ mí púpọ̀.
Olóyún mi fóṣù mẹ́sàn-án.
Ó pa mí fọdún mẹ́ta. Màmá ni wúrà iyebíye tí a kò lè fowó rà.
Tó ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Ẹ Jẹ́ Ká Jọ Sọ látọwọ́ èmi ọmọ yín náà ni, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ọmọ yín, Olúwakẹ́mi Àgbékẹ́adé. Ẹ tẹ́ bá ti ń gbọ́ mi nílùú Toronto ní Canada ni àwa fìkàlẹ̀ sí, tá a ti ń dún, tá a ti ń kùn bí òjò. Bẹ́ẹ̀ náà ni wọn ò ní fẹ́ lòmíì ṣe mí láṣẹ Ọlọ́run, nítorí wípé ẹ ìgbádùn tiyín ṣáà ló jẹ mí lógún, kí n ṣáà ti máa sọ kẹ́yìn máa kó o jẹ, kẹ̀dẹ̀ máa gbádùn ẹ̀ lọ lóníran ìran. Bẹ́ẹ̀ náà ni mo ti dé bí a ti ń dé. Kí n tó bẹ̀rẹ̀ ohun gbogbo, màá fi ọpẹ́ fún Ọlọ́run ọba tó ṣe é ṣe fún wa lónìí, tó jẹ́ ká tún rí ọjọ́ òní láyọ̀ àtàlàáfíà. Mo ṣèbá yín Ọlọ́run ọba, jẹ́ kí ìbá wa kó jẹ́ ìtẹ́wọ́gbà. Bẹ́ẹ̀ náà ni mo tún júbà gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin màmá, àwọn ìyá tó jẹ́ pé tí wọ́n ṣe fi yangàn láwùjọ. Mo júbà yín ẹ̀yin màmá mi gbogbo níbi gbogbo tí ẹ bá wà pé a máa ju yín ṣe. Iṣu ọmọ á jiná fún yín láṣẹ Ọlọ́run. Ìgbà tí iṣu ọmọ náà bá dẹ̀ ti jiná o, wọn máa ní fi í ṣàwátì o láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwọn tó jẹ́ kí ètò yìí ṣeé ṣe fún wa, àwọn onígbọ̀wọ́ wa, àwọn bíi Simi African Store. Ẹ fún gbogbo oúnjẹ lóríṣiríṣi, ẹ gbọ́ ọ̀dọ̀ Simi African Store lọ kẹ́ lọ mú tiyín. Gbogbo oúnjẹ Nigerian food ni, Caribbean ni, kò sí èyí tí wọ́n ní láwọn oúnjẹ tẹ́yin kò ní rí. Oúnjẹ Nàìjíríà, Yorùbá, gbogbo Ghana ní, gbogbo ẹ̀ ní Igbo ní. Ẹ lọ bá wọn wọ, ẹ lọ́wọ́ kẹ́ lọ bá wọn dòwò pọ̀ lónìí, Simi African Store. Wọn wá kí n tó oúnjẹ nìkan o, wọ́n tún wá ń ta gbogbo ohun ìṣaralóge bí aṣọ Swiss lace, ẹ̀gbà ọwọ́, títọrùn, tẹsẹ̀ àti èyí tá a máa ń so mọ́ọ̀dì náà kò gbẹ́yìn. Ẹ lọ bá wọn dòwò pọ̀ lónìí kẹ́ rí pé ọjà wọn rọrùn, owó wọn náà rọrùn púpọ̀. Bẹ́ẹ̀ náà ni ẹ Agége bread, Agége bread, mi ìṣaláì máa polówó Agége bread, nítorí pé tá bá rí búrẹ́dì tó dáa ká sọ tẹ̀gàn kọ́. Ẹ Agége bread òun ni búrẹ́dì tó dáa tó lẹ̀ lọ́wọ́, ṣúgà ní ọ̀pọ̀, búrẹ́dì tó yẹ pé ẹ jẹ́ ẹ̀tún lára tí lọ rà míì sí ni. Ẹ lè rí búrẹ́dì Agége rà ní gbogbo Nigerian store, ó wà lọ́dọ̀ tí ní African store náà. Ẹ lọ ṣùrùbó kẹ lọ dùn wìtìwìtì Africa bread, Agége bread. Ìbà mo ṣe bá yín. Ẹ bẹ́ẹ̀ náà ni mo ti dé bí mo ṣe ń dé. Èmi Olúwakẹ́mi Àgbékẹ́ Adé, ọmọ òkà kó má rò wó ẹ, ọmọ Ládékẹ́, èmi lọ́mọ ẹkùn máyàn, ọmọ.
Onímọ̀gbọ́n ọ̀yàyó, ọmọọba tí ń fa tẹ́ mọtí. Èmi lọmọ olóbì wọrọkọ ẹ̀ bá nà èé ṣàánú ẹni awọ̀ rẹ́rù ẹni èdè ṣàánú ẹni awọ̀ sínú gbọ́ àwọn ẹyẹ gbọ́ fún yẹn jẹ. Èmi náà ni wọ́n nífẹ̀ẹ́ lómi ìṣe ní láṣẹ Elédùà. Bẹ́ẹ̀ náà ni èmi ọmọ yín náà ni Olúwakẹ́mi Àgbékẹ́ Àdè. Ẹ mo sì wà níkàlẹ̀, àwọn èèyàn tí ń pè ṣùgbọ́n mo ti dá wọn dúró ná. Bẹ́ẹ̀ lórí ètò yìí náà ni èmi ọmọ yín, èmi ṣàlọ́ mọ onímùṣà ànákòru, ọmọ pọnpọn lẹ́yìn Àwùjalẹ̀, èmi ọmọ ajọ́rọ̀bà bírọ̀. Lórí ètò yìí náà ni èmi láya wọn lẹ́gbàálé, ọmọ èmi ìyàwó Kọ́láwọlé Ọlọ́nàdé lẹ́gbàálé, ẹ igi lẹ́yìn ọgbà mi ìbà o. Bẹ́ẹ̀ náà ni ká tó bẹ̀rẹ̀ ètò yìí ní pẹrẹwu, ẹ á mọ̀ pé à ń ṣe àjọyọ̀ kan lónìí tí ń ṣe àjọyọ̀ Mother's Day. Mother's Day òun là ń ṣe lónìí, tó jẹ́ pé àjọyọ̀ ayẹyẹ àwọn ọjọ́ màmá òun ni à ń ṣe lọ ní èní. Àwa ti sọ wípé ẹ̀bùn pàtàkì wà fún àwọn tó bá jẹ àwọn ìbéèrè wa àkànlò èdè èyí tí a máa pò pọ̀, èyí tí a máa gbé síta, tí à ń retí ìdáhùn sí àkànlò èdè yìí. A ní owó wà fún owó jíjẹ, ó wà fún àwọn tó bá gba àkànlò èdè tí a máa jù síta yìí. Ní èyí tí a máa sọ lónìí, a fẹ́ máa jíròrò lórí kí ni òwe Yorùbá tó sọ wípé ìyá ni wúrà, bàbá ni jígí, àti wípé ìjọ tí jígí, ìjọ tí wúrà bá bàjẹ́, ìjọ yẹn gangan ni jígí ọmọ wọmi. Ṣé òtítọ́ ni ẹ̀yin olùgbọ́ mi? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ pè ẹ bá mi sọ ohun tó ń jẹ́ jígí. Kí ni ìyàtọ̀ láàárín jígí àti wúrà? Kí ni ìdí tí a fi ń pe àwọn òbí wa, àwọn ìyá wa ní wúrà? Nítorí wípé a rí i pé wúrà ó jẹ́ ohun tó dára, ohun tó ń dán, ohun ẹlẹgẹ́, ohun tó jẹ́ pé ó ṣe àǹfààní bíi gold ni. Kí ni ìdí tí àwọn ìyá wa yìí tí wọ́n ṣe ń jẹ́ wúrà tí a wá ń pe bàbá ní jígí? Ẹ pè wá sórí ètò yìí kẹ́ bá wa sọ kí ni ìdí tí Yorùbá fi ń sọ wípé ìyá ni wúrà, bàbá ni jígí. Ẹ lórí ètò yìí náà ni a ó tún máa gbé yẹ̀wò ohun gẹ́gẹ́ bí òbí rere, gẹ́gẹ́ bí òbí, kí ni ohun tá a ti ṣe ní ìgbà kan rí tó jẹ́ wípé ohun tá a ṣe tó jẹ́ pé bóyá a ní sọ pé a kábàámọ̀ tí a ò fẹ́ kó ṣẹlẹ̀ nínú ilé ayé wa, ṣùgbọ́n tá a lè gba àwọn ọmọ wa obìnrin ní ìmọ̀ràn wípé kí irú ẹ̀ kó má ṣe ṣẹlẹ̀ sí wọn. Ẹ pè wá nítorí pé èní ọjọ́ màmá ni, ọjọ́ àwọn ìyá, àwọn ìyá tó ṣe é mú yangàn. À ń retí ìpè yín lórí 647-526-0527 lórí ètò yìí náà ni ẹ pè wá, à ń retí ìpè yín. Kí ni ìyàtọ̀ láàárín jígí àti wúrà? Tí bá ti padà dé, màá wá gbé ìbéèrè èyí tí a máa jẹ síta. Ìbéèrè yẹn márùn-ún ni. Ẹni àkọ́kọ́ tó bá kọ́kọ́ gba ìbéèrè márùn-ún yìí, òun ló máa gba gbogbo owó. Ẹnì kejì tó bá gba ìbéèrè mẹ́rin nínú márùn-ún yìí, àá fún wọn ní owó tó tẹ̀lé ti alákọ̀ọ́kọ́. A máa gbé àkànlèdè yẹn síta lẹ́yìn ìgbà tí a bá ti fi ẹsẹ̀ rajó ní àti ọ̀dọ̀ bàbá wa Sunny Adé. Ẹ̀ka tó fẹsẹ̀ rajó lọ́dọ̀ bàbá wa Sunny Adé, a máa sọ wípé kí ni ohun tí ìyá jẹ́, àti pé àwọn ènìyàn wa wọ́n ní ẹ̀tọ́ láti pè wọlé, láti bá wa kí àwọn ìyá wọn èyí tí wọ́n ń ṣe àjọyọ̀ wọn lẹ́nìí. Ẹ̀yin ọkọ wa náà, ẹ̀yin bàbá wa, ẹ ní àǹfààní láti pè, láti kí ẹ̀yin ìyá, láti kí àwọn olólùfẹ́ yín, láti kí ìyàwó yín, torí pé ìyàwó ẹni ìyá ẹni ni, ìyàwó ẹni ìyá ẹni ni. Ẹ pè, ẹ kí wọn, torí pé wọ́n ṣe ń tọ́jú ọmọ náà ni wọ́n ń tọ́jú ẹ̀yin bàbá. Bí wọ́n ṣe ń tọ́jú àwọn ọmọ ni wọ́n ń tọ́jú ẹ̀yin bàbá. Wọn ò fìgbà kan fi yín lẹ̀. Ẹ̀ṣẹ̀ pé ẹ rí pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwọn ìyá wa, ẹ rí pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun, wọ́n ń tọ́jú ọmọ, wọ́n ń ṣèkẹ́ ọkọ, wọ́n tún tẹpá mọ́ṣẹ́, wọ́n tún tẹpá mọ́ṣẹ́. Ẹ pè wá sórí 647-526-0527. A ó máa retí ìpè yín. Ẹ pè wá, ẹ pè wá ká tó sọ pé ẹ pè wá, retí ìpè yín. Ẹ máa jẹ́ ká fẹsẹ̀ rajó, ká gbọ́ Sunny Adé.
Bẹ́ẹ̀ ni, Ìyáàfin Doyin Adé, mo rí yín. Ìyáàfin Adé Doyin Adé, mo rọ́wọ́ yín. Ẹ bá wa share. Yèyé Oge of Okakoland, ìbá yín, ẹ̀yin náà bá wa share. Àwọn tèmi, Ìyálájé Worldwide Ọlábísí, àwọn náà ń wò láti Maryland, wọ́n ti ń wò ó. Ẹ bá wa share ètò yìí. Ẹ mo kí gbogbo yín, ẹ máa gbádùn lọ. Ìyá ò ṣe pààrọ̀.
Ọmọ tó ní ìyá òun ò dá.
A ó máa retí ìpè yín, ẹ pè wá, ẹ pè wá.
Ọmọ tó ní ìyá òun ò dá.
Ọmọ tó ní ìyá òun ò mọ ìyá ọmọ.
Ọmọ tó ní màmá òun ò mọ iyì ọmọ. Ẹkùn náà lè rí wọn.
Ṣoṣojú ẹ̀ka ẹ̀dá dá dá. Bẹ́ẹ̀ ni, ọmọ tó bá sọ pé ìyá òun ò là, ọmọ tó bá sọ pé ìyá òun kò ṣeé pọ́nlé, ẹnu ẹ̀ mà ló wà. Wọ́n ní ṣó tọ́jú ìyá ẹ̀. Ìyá tó rù wá sínú fún oṣù 9, ìyá tó tún bí wa ní ọjọ́ tí wọ́n ń bí wa jáde, tí wọ́n ń jẹ̀rora ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Ǹjẹ́ ó yẹ kí a pọ́n irú ìyá bẹ́ẹ̀ lé? Ǹjẹ́ ó yẹ ká máa celebrate àwọn irú ìyá bẹ́ẹ̀ nígbà gbogbo? Kì í ṣe ọdún kan ló yẹ ká máa ṣe, ló yẹ ká máa yọ àjọyọ̀ fáwọn òbí wa. Àwọn òbí wa jẹ́ ẹni tá a máa máa ṣe àjọyọ̀ fún ní ìgbà gbogbo ni. Ní ìgbà gbogbo ló yẹ ká máa ṣàjọyọ̀ fáwọn òbí wa, ká máa kẹ́ wọn gẹ́gẹ́ wọ́n sọ pé wúrà ni wọ́n. Ìyá tó jẹ́ wípé nígbà tí wọ́n rù wá fún oṣù 9 tí wọ́n tún bí wa jáde, wọ́n tún ṣètọ́jú wa. Bí àwọn ọmọ ò bá jẹ, ìyá kò má lè jẹ. Bí ọmọ kò bá lè mu, ìyá kò lè mu. Tí kò bá sí nǹkan nílé láti jẹ fún bàbá àti ìyá àbíkẹ́ ọmọ, ìyá fi wọ́n fi ebi pa inú. Wọ́n á rí i pé oúnjẹ díẹ̀ tó kù yìí, òun fún ọmọ jẹ, òun fún ọkọ jẹ. Ǹjẹ́ irú ìyá náà kò yẹ ká máa pọ́n wọn lé bí? Ìyá ni wúrà, bàbá ni jígí. Àwọn ọkùnrin èmi pàápàá wọ́n ní pé kí ló dé tí ó jẹ́ wípé àwọn ni wọ́n sọ di jígí. Jígí tó jẹ́ pé tá bá sọ lulẹ̀ ó máa fọ́. Wọ́n tún bá àwọn òbí jowú. Ẹ rí i pé iṣẹ́ ìyá pọ̀, iṣẹ́ ìyá ó pọ̀. Ẹ pè wá, à ń retí ìpè yín sórí 647-526-0527. Ẹ pè wá, à ń retí ìpè yín. Kí ni ìdí tí ìyá fi ń jẹ́ wúrà tí bàbá ń jẹ́ jígí? Àti wípé kí ni ohun tá a ti ṣe gẹ́gẹ́ bí òbí tí a kò fẹ́ kí irú nǹkan báyìí kó tún ṣẹlẹ̀ sí àwọn ọmọ wa obìnrin? Ẹ jẹ́ ká fẹsẹ̀ rajó. King Sunny Adé, ìyá ò ṣeé pààrọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ pè wá sórí ètò yìí fún ìbéèrè àkọ́kọ́ lórí Mother's Day special. Ẹ kí ni ohun tí àwọn Yorùbá máa ń sọ wípé fi ìdí pa ọ̀tẹ̀ mọ́lẹ̀? Tí àwọn Yorùbá bá sọ wípé fi ìdí fọ́ igbá, fi ìdí fọ́ igbá, kí ni Yorùbá ń sọ nípa nǹkan wọ̀nyí, àkànlò èdè wọ̀nyí? Fi ìdí fọ́ igbá, òun ni ìbéèrè àkọ́kọ́.
Ìbéèrè kejì, kí ni fi ìdí pa igbá? Tí Yorùbá bá sọ wípé fi ìdí pa igbá, kí ni nǹkan tí àwọn Yorùbá tí à ń sọ ọ̀rọ̀ lé lórí? Kí ni nǹkan tí à ń sọ jáde nípa ìtumọ̀ fìdí pa igbá yìí? Ìkẹta, kí wọ́n fi ojú dá aṣọ fún ènìyàn. Kí wọ́n fi ojú dá aṣọ ró fún ènìyàn. Ìkẹta, kí wọ́n dá aṣọ fún ènìyàn ró. Kí wọ́n fi ojú dá aṣọ fún ènìyàn ró. Kí ni ìdí, kí ni Yorùbá máa ń sọ tó máa ń sọ̀rọ̀ yìí pé mo àtẹ̀ fi aṣọ, a fi ojú dá aṣọ ró fún èèyàn? Kí ni Yorùbá, kí ni wọ́n mú, kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí? Àkànlò èdè ni. Ìbéèrè kẹrin, ṣe ètè lẹ́ṣọ̀ọ́. Ṣe ètè lẹ́ṣọ̀ọ́. Tí wọ́n bá sọ pé ká ṣe ètè lẹ́ṣọ̀ọ́, kí ni Yorùbá ń sọ? Kí ni àkànlò èdè tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí? Ṣe ètè lẹ́ṣọ̀ọ́. Èyí tí ìkarùn-ún ni kọ́ínkọ́ín abẹ́. Tí ìbá sọ pé kọ́ínkọ́ín abẹ́, kí ni ìtumọ̀ rẹ̀? Ẹ pè mí sí orí 647-526-0527 kẹ́ bá wa dáhùn ìbéèrè yìí. Ẹ pè wọlé, ẹni tó bá pè é lẹ́tọ̀ọ́ láti kí àwọn òbí yín, nítorí pé a ṣe ètò yìí fún Mother's Day special. Kí ni òbí? Kí ló yẹ ká máa ṣe? Ó yẹ ká máa tọ́jú òbí? Ṣé àwọn èmíì wà, wọ́n á wo òbí wọn báyìí, kò sọ̀rọ̀ tí wọ́n lè bá ìyá wọn sọ, nítorí pé àwọn ni wọ́n ń darí ilé, torí pé àwọn ni breadwinner. Ìyá ò lè sọ̀rọ̀ balẹ̀ fún wọn, wọ́n á ti wọ́n ìyá wọn wò. Ǹjẹ́ ó dára bí ìyá tó rù wá sínú? Ẹ pè wá, à ń ṣọjọ́ àjọyọ̀ òbí lèní ni. Ẹ jẹ́ ká fi ẹsẹ̀ rajó, ká máa gbádùn bàbá wa King Sunny Adé nìṣó, kí wọ́n bá wa fi ẹsẹ̀ máa, kí wọ́n bá wa fi orin náà máa túmọ̀ ẹ̀ lọ. Hello. Hello. Ẹ káalẹ́. Hello, ta ló ń sọ̀rọ̀ o?
Mrs. Alẹ́sìn ló ń sọ̀rọ̀ láti ìlú Nàìjíríà.
Ah, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ̀rọ àmọ́.
Yes ma. Ohun tí à ń dáhùn lé ní jẹ́ ohun tí à ń sọ à ń pé kí ni ìyàtọ̀, kí ni àwọn òwe Yorùbá tí wọ́n sọ pé ìyá ni wúrà, bàbá ni jígí?
Àwọn Yorùbá tó ní ìyá ni wúrà, bàbá ni jígí, wọ́n rí sọ lóòótọ́. Nítorí pé a mọ̀ pé ipa pàtàkì ìyá kú láti inú ayé ọmọ. Láti inú oyún títí tó máa ti rá títí kírì débi pé ó lọ́kọ ó láya, ìyá á sì wà bẹ́ẹ̀ fún un ṣá.
Bẹ́ẹ̀ ni.
Ìyá ṣe pàtàkì nínú ayé ọmọ.
Ìyá ṣe pàtàkì nínú ayé ọmọ. Ǹjẹ́ ẹ ní ohun kan tó jẹ́ pé èèyàn ti ṣe rí tó jẹ́ pé òun ó ṣe pé à kí ni ìbámọ̀ kí má ṣe, kí ni ìbámọ̀ kó má ṣẹlẹ̀ sí mi, kí ni ìmọ̀ràn tẹ́ lè gbọ́ ọmọ yín 18 pé kírú nǹkan báyìí náà kóun náà má lè ṣe é lọ́jọ́ iwájú?
Nǹkan tó wọ́n ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni nǹkan tó lágbàá tí é ṣe tó fi tó kú lọ́wọ́ tí lè ṣe kókó èrè jẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ní ká yọra ká ṣoore ṣe àdúrà náà ṣe ń sọ.
Ká ṣoore ṣe, ká rọra ṣoore.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé.
Olóore níwọ̀n.
Oore níwọ̀n, ẹ ṣé. Ǹjẹ́ ẹ fẹ́ dá sí àwọn ìbéèrè tá a ní láti fi jẹ̀bùn owó yìí? A sọ wípé ìbéèrè kìíní, kí ni àkànlò èdè tí àwọn Yorùbá máa ń sọ pé fi ìdí fọ́ igbá?
Wọ́n ní ìgbọ́.
Fìdí fọ́ igbá. Tó bá sọ pé fìdí fọ́, pé èèyàn fìdí fọ́ igbá, kí ni nǹkan tí Yorùbá ń sọ?
Èèyàn bá nǹkan jẹ́ ni, ó bá nǹkan jẹ́.
Èèyàn bá nǹkan jẹ́, ó bọ̀rọ̀ jẹ́ tí kò látúnṣe. Fìdí pa igbá ńkọ́?
Ó ìdí fa igbá àbí?
Fìdí pa igbá, pa igbá.
Ìdí fa igbá, ọ̀rọ̀ ìgbò láti ṣe náà ni.
Fìdí fọ́ igbá lẹ sọ lákọ̀ọ́kọ́, fìdí pa igbá leléyìí, ó kò burú. Kí ni ẹ pé tó wọ́n sọ pé wọ́n fi ojú dá aṣọ ró fún ènìyàn?
Dá aṣọ ró fún ènìyàn. Wọ́n fi ojú kan fi ojú dáṣọ ró fún yàn.
Ẹ wọ́n fojú báyọ̀ sọ̀rọ̀ ni.
Wọ́n fi ojú báyàn sọ̀rọ̀. Ṣe ètè lẹ́ṣọ̀ọ́.
Ṣé
Ètè lẹ́ṣọ̀ọ́.
Ètè lẹ́ṣọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni.
Ó sọ̀rọ̀.
Kan sọ̀rọ̀. Kó sọ̀rọ̀. Èyí tó ìkarùn-ún ni kọ́ńkọ́ń lábẹ́. Kọ́ńkọ́ń abẹ́.
Kọ́ńkọ́ń abẹ́. Nígbà tí kọ́ńkọ́ń abẹ́ ó lè túmọ̀ sí pé nǹkan tó ń ṣẹ̀fọ̀n ó ju ó kọjá nǹkan táwọn èèyàn fojú rí lọ.
Kò burú. Ẹ ṣé ìyá wa, ìyáàfin Allinson láti ìlú Nàìjíríà. Ǹjẹ́ ó ní àwọn kan tẹ́ fẹ́ sọ Happy Mother's Day sí? Ẹ bá wa kí àwọn òbí yín, mọ́mí yín pé Happy Mother's Day, wọ́n gbọ́ yín lọ́wọ́lọ́wọ́.
Mo fẹ́ kí ìyá mi Alájà Sọ́fíà ọlọ́pàá Mother's Day o. Àníwúrà àwọn tó ń ṣe tọdún yìí máa ṣe tọdún.
Àmì àṣẹ.
Báwa jẹ́ wọn lè jẹ́ inú sàárè o.
Àmì àmì.
Àmà bí wọ́n ti wà pẹ̀lú mi bẹ́ẹ̀ náà ni a máa rí wọn bá o.
Àmì.
Á dẹ̀ ti pẹ́ fún wa.
Àmì àmì.
Mo dẹ̀ fẹ́ kí gbogbo àwọn ìyá pọ̀. Ìyá pọ̀ lóríṣiríṣi. Pàtàkì Alájà Balógun. Kí àwọn náà fún Happy Mother's Day o.
Ẹ ṣé. Ẹ ṣé ìyáàfin Aziza láti ìyáàfin Aziza Allinson láti ìlú Nàìjíríà. Ẹ ṣé, ẹ bá wa máa gbádùn program yìí lọ́kẹ́ bá wa máa ṣí ẹ̀ mà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, láti ẹ̀ gbádùn ètò yín gan kódà ẹ ṣé o, ẹ gbádùn àwa Yorùbá láwùjọ, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Àmì àṣẹ. Ẹ ṣé, ó dàbọ̀ ná. Ẹ ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, ìyáàfin Azizat wọ́n pè láti ìlú Nàìjíríà. Wọ́n ti dáhùn àwọn ìbéèrè yìí. Wọ́n ní ìbéèrè tàwọn àkọ́kọ́ fìdífọ́ igbá wọ́n ti sọ. Ìyáàfin Azizatu wọn ò gba ìkan ni wọ́n gbà nínú ìbéèrè márùn-ún létí a sọ sílẹ̀. Wọ́n gbìyànjú, ẹ̀yin náà ẹ pè. Àtútù ní èèyàn kan lórí òpó. Hello mà. Hello. Hello, ẹ̀jẹ̀ ta ló ń pè? Àti gbogbo ẹ tí ń pè, ẹ ti wà lórí, ta ló ń pè? Ẹ ti wà lórí rédíò.
Kalẹ̀ o, láti Nàìjíríà ni o.
Láti Nàìjíríà, kí lorúkọ yín mà? Kí lorúkọ yín mà?
Àgbékẹ́ Adé.
Màá dá yín lòun, Àgbékẹ́ Adé lẹ́ ń bá wí yẹn mà o.
Mi ṣọ́ọ̀ṣì ni o, Aunty Florence Hospital.
Ẹ káàbọ̀ sórí ètò yìí mà. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé mà. Ẹ jọ̀wọ́, kí ni nǹkan tí à ń gbéyẹ̀wò ni wípé.
Hello.
Hello mà, ṣé ń gbọ́ wa? Hello. Ṣé ń gbọ́?
A gbọ́ yín o.
Nǹkan tá à ń sọ ni wípé kí ni ìyàtọ̀, kí ni ìdí tí àwọn Yorùbá fi sọ pé ìyá ni wúrà, bàbá ni jígí? Àwọn tó pè wá láti Nàìjíríà yẹn ó ti já, bóyá wọ́n máa pè wá padà orí WhatsApp náà fi pè wá sí, wọ́n á pè wá padà láti ìlú Nàìjíríà. Hello mà, ṣé ń gbọ́? Hello? Hello? Kò hello? Ẹ̀hẹ́n. A ní pé kí ni ìdí tí Yorùbá fi sọ pé ìyá ni wúrà, bàbá ni jígí?
Bẹ́ẹ̀ni.
Kí ni ìdí tí àwọn Yorùbá fi sọ pé ìyá ni wúrà, bàbá ni jígí? Ṣé ń gbọ́ wa láti Nàìjíríà?
Hello.
Hello mà, ń gbọ́ yín.
Nàìjíríà ni o.
À ń gbọ́. A ní pé kí ni ìdí tí Yorùbá sọ pé ìyá ni wúrà, bàbá ni jígí? Bẹ́ẹ̀ ni, ìyá ni wúrà, bàbá ni jígí. Bẹ́ẹ̀ ni, kí ni ìdí?
Ìyá ni wúrà. Ìyá ṣe pàtàkì. Ìyá ṣe pàtàkì fọ́mọ. Ó bẹ̀rẹ̀ láti inú oyún. Kò sí bí obìnrin ṣe lè lágbára tó, ọjọ́ tó yẹn bá ti bọ́ sí lára báyìí, ó máa dìrọ̀mù ni. Ó máa gbé oyún yẹn títí oṣù 9. Ọjọ́ ìkúlẹ̀ nǹkan tó tún máa bí nǹkan, ó máa ranjú ranmú tọmọ náà bá jáde.
Kò ní sùn, àìsùn bẹ̀rẹ̀, ó máa fún lọ́mú, bó ṣe máa dá, bó ṣe máa dàgbà, ọjọ́ tó mọ bó ṣe máa mọ̀ jókòó, ó máa mọ̀ ọ́rá, ó máa mọ̀ ọ́. Iṣẹ́ ìyá pọ̀ lórí ọmọ, ìyá ní wúrà.
Ìyá ni wúrà.
Hello.
Mò ń gbọ́ yín mà. Ìyá ni wúrà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìyá ni wúrà, bàbá ni jígí. Ẹ ṣé. Láti Nàìjà nìyẹn, ó fẹ́ dàbí pé ojú òpó yẹn kò dáa rárá, wọ́n á tún máa pè wá padà. Wọ́n ní ìyá ni wúrà, bàbá ni jígí. Ìjọ tí wúrà bá bàjẹ́, ìjọ yẹn ni jígí ọmọ wọ mi. Ṣé òtítọ́ ni? Ẹ̀yin olùgbọ́ mi, ẹ pè mí sórí 647-526-0527. Ìjọ tí wúrà bá bàjẹ́ ni jígí ọwọ́ ọmọ wọ mi. Ṣé òtítọ́ ni? Àdúpẹ́ láwọn àwọn tó ti pè, tó ti pè wọlé. Àdúpẹ́ ìyáàfin Azizat láti Nàìjíríà, wọ́n sọ̀rọ̀ nípa ìyá. Àtúntún ń gbọ́ ìpè kan tuntun wọlé again, ẹ jẹ́ ká gbé. Hello, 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 hello ma.
Hello.
Òpó yẹn já ni mà, ó já ni.
Ṣé ti gbọ́ gbogbo àlàyé yẹn?
Bẹ́ẹ̀ ni mà, á ti gbọ́ yín, á ti gbọ́ yín mà.
Ìyá ṣe pàtàkì lára ọmọ, ìyá ni wúrà, bàbá ni jígí o. Ìwọ̀nba díẹ̀ ní ti bàbá o. Tóyún bá yọ̀ ìyá lẹ́nu, kò sí ìtó kan bàbá, bàbá máa sùn ní o. Tọ́mọ bá ń ké, bàbá máa sùn ní o. Ọmọ yàgbẹ́, bàbá máa sùn ní o. Ìyá ni wúrà o.
Ìyá ni wúrà, bàbá ni jígí. Àwọn òbí, àwọn ọkùnrin mi máa ń bá òbí, wọ́n máa ń bá àwọn ìyá wa jowú. Àwọn òbí mi, àwọn ìyá mìíràn máa ń bá àwọn ìyá wa jowú. Wọ́n á ní kí ló dé táwọn fi ń ṣe jígí, àwọn òun ṣe jígí. Tí jígí bá ti fọ́ báyìí, àwọn ti fọ́ nìyẹn. Kí ló dé? Kí nìdí ẹ̀ mà? Nọ́mbà Nàìjíríà yẹn tuntun ti lọ, àtúntún nípè mí. Hello, hello, ẹ má bínú ẹ̀yin èèyàn, fóònù yẹn ó ń já mọ́ra ni. Báwọn kan ṣe ń pè wọlé làwọn ẹlòmíì ń já. Àwọn tó ti já yẹn, kí wọ́n jọ kí wọ́n pè wá padà, ẹ má bínú. Hello mà.
Hello.
Hello, ẹ jọ, kí lórúkọ yín, bọ́lẹ̀ tí ń pè mà?
Ṣadé Dáramọ́lá lórúkọ tèmi o, láti Vancouver BC.
Ẹ káàbọ̀ sórí ètò wa mà.
Ẹ ṣé.
Ẹ bá wa yí rédíò yẹn lọ́lẹ̀ díẹ̀ mà.
Ẹ ṣé olóòtú, ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Kò burú o.
Ẹ hold on ma, òkìní yẹn a sì ń gbọ́. Ẹ hold on ká ṣe ń bí báyìí.
Ok, a ti sílẹ̀ o.
Ẹ à ń gbọ́ yín mà.
Ok, burú.
Ẹ kí ni ohun ìdí tí ẹ fi sọ pé, ṣé ń gbọ́ mi mà? Kí ni ìdí tí wọ́n fi sọ wípé ìyá ni wúrà, bàbá ni jígí?
Ìdáyé àwé ọ̀rọ̀ ni. Wọ́n fi wé ọ̀rọ̀ ni. Wọ́n dẹ̀ fi wé ọ̀rọ̀, àwọn tó dẹ̀ sọ nígbà yẹn, à sọ pé àwọn bàbá wa náà ló pè bẹ́ẹ̀. Wọ́n bá pè èèyàn ní wúrà, wúrà àti dígí, òkúta iyebíye ni àwọn méjèèjì. Ìyàtọ̀ ló wà nínú méjèèjì. Tó bá pè nǹkan ní wúrà, òkúta ni. Nǹkan fi ṣe dígí, òkúta náà ni, bí a mọ̀ ni. Ṣùgbọ́n tí wúrà fúnra ẹ̀, ó jẹ́ nǹkan mọ̀ pé ó ní owó iyebíye. Ohun tó wá jẹ́ wúrà, wúrà bá ń sọ yìí, kò ń ṣe bó ṣe jáde nínú ilẹ̀ nìyẹn. Ìgbà tó bá ra ná, tó go through oríṣiríṣi processing lójú nǹkan tó dán tá a fi ń ṣe ẹ̀ṣọ́ ara. Tó ó ní owó iyebíye, ó bá tún nǹkan, ìyẹn ló wá jẹ́ kí wọ́n pe àwọn ìyá ní wúrà, nítorí pé bí ẹni tó kọ́kọ́ pè lákọ̀ọ́kọ́ ti sọ, ká ṣe ìjọba owó oyún kúrò, wọ́n tó di pé wọ́n lóyún, ìrora gbogbo ẹ̀, wọ́n bímọ. Ṣùgbọ́n tí ọmọ yẹn kan bá wá dáyé, ìjọ tí obìnrin bá fi bímọ sáyé, Ìjọ yẹn ni ìgbésí ayé tiẹ̀ gangan yí padà. Ìdí wo ni ó di pé ọmọ yẹn ni àkọ́kọ́? Tí a bá rí obìnrin tí ara ọmọ ẹ̀ ò yá, obìnrin ó bí ọmọ yẹn lábìrún ni o, àbí nǹkan kò jẹ́ fi ọmọ yẹn sílẹ̀. Dígí lè walk away at any time. Tẹ bá dẹ̀ rí dígí, mirror ni. Ẹni tí a bá tó síwájú mirror, ara yín nìkan lẹ rí. Ṣùgbọ́n wúrà kò ń bora ẹ̀, bó ṣe máa ṣe ara ẹlòmíì lóge òun ló wà fún. Dígí wà fún pé kó o bora ẹ̀ bó ṣe rí. Tí ìyá bá bí ọmọ tó ní abirùn lọ́wọ́, ẹ̀yin ọ̀pọ̀ òwe Yorùbá, àwọn bàbá wa sọ pé ọmọ tó bá dára ní ti bàbá.
Bẹ́ẹ̀ni.
Èyí tí ò bá dára
Ti yẹ́ ẹ̀ ni. Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀kẹ́ ló yá ti jẹ́ wúrà, nítorí pé tó bá ti jáde lára ẹ̀, ó ti di ìwọ fúnra rẹ̀. Ìgbésí ayé gbogbo tó ń ṣe láyé rẹ̀, gbogbo ohun tó fẹ́ rò, gbogbo ohun tó fẹ́ jẹ, gbogbo ohun tó fẹ́ mu, tó bá tọ́mọ yẹn ò bá jẹ ò jẹ, torí bá ń fọ́mọ yẹn, oyún fọ́ ẹ. Ohun tí wọ́n wá ń sọ ní pé tí wọ́n ní ọjọ́ tí wúrà bá ti bà ẹgbẹ́ ní ti ọmọ wọ mi. Nǹkan mì pẹ̀lú ọ̀rọ̀ yẹn ni wípé tí màmá bá kú, ìgbésí ayé ọmọ lè má dára. Tí bàbá bá kú, obìnrin yẹn á gbàgbá, á gbé ẹrù yẹn. Kò ń ṣe fáwọn bàbá ò ṣe pàtàkì là ń wí o. So because àwọn outstanding bàbá kọ̀ọ̀kan wà tó jẹ́ fáwọn náà, ṣùgbọ́n à ń sọ̀rọ̀ the general term, the most populated people. Nípa mọ̀ ni pé tí màmá bá kú, bí bàbá ṣe máa fẹ́ ìyàwó mi ló máa máa rò. Tí bàbá bá kú, tí bàbá kú, tí bàbá bá kú, tí obìnrin yẹn ṣe máa tọ́ àwọn ọmọ yẹn tó máa yanjú ní òun ní priority ẹ̀. So nǹkan tí òwe yẹn mì yẹn pé ìjọ tí wúrà bá ti bàjẹ́, ẹjọ́ ìlú tí ọmọ wọ mi, tí ìyá èèyàn bá ti kú, it's like you are on your own. Torí àwọn ìpolówó bàbá tó bàbá yẹn pé àti ọ̀fẹ́ wà báyẹn ló jẹ́ kókó rẹ̀ fẹ́ lómi kó múra sí ìgbésí ayé ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin wá ní àti ọkọ wo ló tún wá, àwọn ọmọ ẹ lọ́kọ ẹ, tó ìyàtọ̀ ẹ̀ nìyẹn.
Ẹ ṣé.
Àwọn pè wá òun ni.
Ẹ ṣé ìyá wa Ṣadé Dáramọ́lá tí ẹ bá wa fọ́ ojú kínní yìí yán yán ní àgbọ̀nì tán lórílẹ̀.
Ẹ ṣé olóòtú.
A tún fẹ́ bẹ̀rẹ̀, kí ni ohun tí ẹ rò pé ẹ ti ṣe rí tó jẹ́ pé bí àṣìṣe kan tó jẹ́ pé a lè gba àwọn ọmọ wa nímọ̀ràn láti má ṣerú ẹ̀?
Wọ́n èmi ò ní pásánà àṣìṣe tí mo lè sọ tó lọ́mọ mi ò tí kò tí ì ẹni tó lọ sílé ọkọ.
Bẹ́ẹ̀ni.
Tó kò sí sọ wípé mo ti ṣe nǹkan tí mo lè sọ pé kó má ṣe rí. Ṣùgbọ́n ẹ̀kọ́ kan tí mo kọ́ ọmọ mi ni wípé ẹ̀ṣẹ̀ ni kó fẹ́ràn ọkùnrin tí kò fẹ́ràn ẹ̀, torí ìyá ló máa kó bá yàn. Ìdí tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀, wọ́n sọ pé love is blind, love is blind. Ọ̀pọ̀lọpọ̀ ló ti torí ìfẹ́ love is blind tó ti kú tó rán rẹ̀ lọ́rùn àpàpàdodo. Lóòótọ́ èèyàn obìnrin kò ń ṣẹ̀ṣẹ̀ láti kọ́kọ́ nífẹ̀ẹ́ ọkùnrin, ṣùgbọ́n ìfẹ́ yẹn gbọ́dọ̀ padà wá develop láti balance ara wọn out. Sára yé mi yé yín?
Ó yé mi.
Ìyẹn ni àṣẹ tí àwọn ọmọbìnrin kéékèèké sìn tí mo rí pé wọ́n ń ṣe. Wọ́n múra láti tara wọn lọ́pọ̀. Wọ́n sì ní pé táwọn bá fi nǹkan entice ọkùnrin, á sátẹ̀ láwọn. Ìjọ tó ò bá ní tó fi entice ẹ̀ yẹn mọ́, ìjọ yẹn ní ìfẹ́ yẹn tán, bá wa sọ wọ́n ti sí kolobo. Èyí tó ṣe pàtàkì tí mo máa ń sọ ni pé o kọ́kọ́ gbọ́dọ̀ fẹ́ràn ara ẹ ná. Ìgbà tó bá fẹ́ràn ara ẹ, then you be able to make good decisions about your own life.
Ẹ ṣé.
Àṣìṣe táwọn obìnrin ti ń ṣe jù nìyẹn. Wọ́n ti pín pé àwọn gbọ́dọ̀ fẹ́ ọkọ pẹ̀lú gbogbo nǹkan táwọn bá ní ní kẹ́hìn má fi owó fọ́kọ ẹ̀dá o. Ṣùgbọ́n ìfẹ́ ò gbọ́dọ̀ jẹ́ lórí owó àbí lórí ìlú. Ó gbọ́dọ̀ jẹ́ lórí ìwà. Ìyẹn ni ẹ ṣé olóòtú.
Ẹ ṣé mà. Ẹ jọ̀wọ́, ṣé fẹ́ bá dáhùn àwọn ìbéèrè wa mà? Ìbéèrè àkọ́kọ́, fìdí fọ́ igbá.
Ọ̀rọ̀ yíyan ò jẹ́ mi ò rò pé mo bá Yorùbá débẹ̀, ṣùgbọ́n màá gbìyànjú.
Ẹ gbìyànjú mà. Àkànlò èdè ni tí àwọn Yorùbá kan sọ pé fìdí fọ́ igbá, mo ti fìdí fọ́ igbá, àbí kẹ́.
Téèyàn bá sọ tọ́lá léèyàn fìdí fọ́ igbá, tí mo rò pé yẹn mì ní pé ṣé mọ̀ pé igbá ò lágbára. Nígbà sábà mọ̀ ní pé kán fẹsẹ̀ kán fi tẹ igbá mọ́lẹ̀, ṣùgbọ́n tóun bá jókòó sórí igbá tó fìdí fọ́ igbá yẹn á túká. Torí ìdí ó mo fi pé ó Gẹ́gẹ́ tí wọ́n bá fi ẹsẹ̀ fọ́gbá, ó lè jẹ́ láàárín lásán ló ti máa tẹ̀, ó lè ṣe é fi nǹkan lò pọ̀. Ṣùgbọ́n fìdí fọ́gbá, igbá ò lè ṣe é tó pọ̀ rárá. Nǹkan tí máa sọ nìyẹn.
Ṣe ẹ̀kọ́ ẹ fìdí pa igbá ńkọ́ mà?
Èèyàn fìdí ṣẹ́ṣẹ́ rí torí igbá, mo mọ̀ pé igbá ó ń so lórí igi ni. Tó tọ́ bá sọ pé wọ́n fìdí pa igbá àti fìdí fọ́ igbá àti fìdí pa igbá, bóyá ìgbà tó ń so lórí igi yẹn, kó tó di pé ó dàgbà, kó tó di pé ó tó ń tán já, tó wá ń digbá gangan, kó tó di pé ó pẹ́, kó tó brown bó ṣe ń brown yẹn, bóyá ìgbà tí igi yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wù, kí ẹni yẹn ti jókòó lé igi yẹn tó dà igbá yẹn tiẹ̀ ní kò ní gbàgbà rú débi tí wọ́n wá tán tí wá ká lórí igi débi tí ò ti gbá.
Nǹkan tá à ń sọ ni pé àkànlò èdè tí Yorùbá bá ń da ọ̀rọ̀ yẹn pé a fìdí fọ́ igbá, ó ti fi ìpè gba ifá bíi pé sí kí n tó bá sọ pé kí wọ́n fi ojú daṣọró fún yàn, kí ni Yorùbá, kí ni ìtumọ̀ ẹ̀ ní àkànlò èdè?
Tó máa sọ pé wọ́n fojú daṣọ ló fún yàn, bí bàbá tó pín ojú àbùkù wò yàn. Bẹ́ẹ̀ ni mo ṣe rí sí.
Wọ́n fi ojú àbùkù wòyàn, wọ́n pẹ̀gàn èèyàn.
Bẹ́ẹ̀ ni, táwọn èèyàn bá fi ojú daṣọ ló fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Aṣọ ṣọ́ọ̀ṣì títí wọn ni wọ́n fún ẹ, òun ṣe aṣọ tí wọ́n fúnra ẹ wọ̀. Tó wọ́n ń wò ẹ́ pẹ̀lú ojú burúkú, wọ́n fi ojú ẹ̀tẹ́ wò yàn. Nǹkan tí mo lè fún yẹn nìyẹn.
Ìkẹrin, ṣe ètè lẹ́ṣọ̀ọ́.
Wọ́n ṣe mọ̀ pé àtàbàtọ̀pọ̀ aṣara lẹ́ṣọ̀ọ́, aṣara lóge, nígbà tó ara wa ṣe nìyẹn. Tó téèyàn bá ṣe ètè lẹ́ṣọ̀ọ́, màá sọ pé ó ń sọ̀rọ̀ àlàáfíà, ọ̀rọ̀ tó dára, ó ń sọ jáde lẹ́nu.
Kọ́ńkọ́ń abẹ́.
Wẹ́ kọ́yìnkọ́yìn abẹ́ yẹn bí ìmọ̀ bóyá kọ́yìnkọ́yìn kòkòrò lẹ́nu.
Kọ́ńkọ́ń, bẹ́ẹ̀ ni, kọ́ńkọ́ń yẹ kí nǹkan tàyàn.
Tó dá mi pé oró nǹkan wà nínú ara èèyàn tí ó ń tàyàn, ṣùgbọ́n tí àwọn ẹlòmíì ò ní mo tẹ́ mọ̀ pé ẹlòmíì tí nǹkan kan bá ta lára, bóyá ó fẹ́ tọ̀ àmà lọ ẹsẹ̀ pọ̀ tó kọ́ ikọ̀ abẹ́ ara ni ẹni yẹn, ṣùgbọ́n àti tó bá sọ síta làwọn èèyàn tó lè.
Ẹ ṣé màmá wa, ẹ kú àgbà, àgbà ò ní tán lórílẹ̀, ẹ máa gbọ́ èsì. Ẹ jẹ́ bá wa kí àwọn tẹ́ ẹ fẹ́ kí màmá tó ṣojú.
Wọ́n mo fẹ́ kí màmá mi, ìyá bí ìyá, ìyá torí èèyàn bí ìyá mi, ìyá mi ó jẹ́ abiyamọ gidi, ó jẹ́ abiyamọ tó jẹ́ pé bàbá mi ti kú over 30 years ago. Gbogbo àwọn ọmọ ẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà, òun nìkan ló ṣiṣẹ́ tó tọ́ gbogbo wa. Òun ni mi ò ṣe lè fi ọwọ́ rọ́ wọn tì, mi ò lè fọwọ́ pa ìyá wọn lójú. Òun ni wọ́n ṣe wà pẹ̀lú mi ní Canada, ó ti over 10 years. Mo ṣe tọkàntọkàn, mo ṣe pẹ̀lú aratara. Inú mi dùn lójoojúmọ́ tí n bá ń rí wọn, ìyá nìyá mi. Mo fi àsìkò yìí náà, mo fi kí gbogbo àwọn other mother tí wọ́n mú ọmọ lọ́kùnkúndùn, ọmọ ẹni láṣọ ẹni, ọmọ ẹni dígí ẹni, ò bá ara lé, ò bá ara lẹ̀, ò bá ara mọ́tò. Ní ọjọ́ tí agbára bá yẹ̀, tí ọmọ ò bá síbẹ̀ fún yàn, nígbà téèyàn ò bímọ ni. Ọlọ́run fọmọ rere jíǹkí gbogbo wa.
Àmì àṣẹ, àmì àṣẹ. Ẹ ṣé ìyáàfin Ṣadé Dáramọ́lá láti Vancouver, ẹ ṣé ní ìlú Canada, a ó máa rí yín bá mà.
Ẹ ṣé o.
Yes, ma. Ẹ ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn láti ẹnu àwọn tó ti pè. Ẹ pè wá, à ń retí ìpè yín, 647-526-0527. Òun náà ni kí ni ìyá, kí ni Yorùbá ṣe ń sọ wípé ìyá ni wúrà, bàbá ni dígí, àti wípé ìjọ́ tí wúrà bá bàjẹ́, ìjọ́ yẹn ni dígí ọmọ wọmi. Ṣé òtítọ́ ni? Àti wípé kí ni ohun tá a ti ṣe nígbà kan rí tí a kò fẹ́ kí irú rẹ̀ ṣẹlẹ̀ sí àwọn ọmọ wa obìnrin? Ẹ kí ni mọ̀ràn tá a lè fún wa? Àwọn ìyá fi Ṣadé Dáramọ́lá ti sọ, wọ́n ní pé àwọn ò wọ́n gbàdúrà pé òun sọ fáwọn ọmọ àwọn wípé kó má fi owó fẹ́ owó fa ìfẹ́ fún ọkùnrin, nítorí pé àwọn ọmọbìnrin òde yìí wọ́n máa ń fi owó ra ìfẹ́ ni. Ǹjẹ́ ó dára? Wọ́n ní nǹkan táwọn lè gbìyànjú tí wọ́n nìyẹn. Wọ́n sọ tí wọ́n dẹ̀ rí i sọ. Bẹ́ẹ̀ náà ni lórí ètò yìí náà ni ọjọ́ àwọn màmá. Ẹ pè wá, à ń retí ìpè yín, àti wí kẹ́kẹ́ bá wa dá sí àwọn àkọlù èdè èyí tí a ti gbé síta yìí. Àwọn méjì ti sọ, ìyáàfin tó pè láti Nàìjíríà, ìyáàfin Azizat Alinsin, ẹyọ kan náà gbà nínú àkànlò èdè tá a gbé síta. Ìyáàfin Ṣadé Dáramọ́lá, àwọn gba méjì nínú àkànlò èdè yìí. Bẹ́ẹ̀ ni ẹ sì pè wá, à ń retí ìpè yín lórí 647-526-0527. Ìyá ò ṣe é pààrọ̀, bẹ́ẹ̀ ni bàbá ò ṣe é pààrọ̀. Ìyá ni àwọn ìyá wa, ìyá wa tó jẹ́ wípé wọ́n máa ń tiraka ni. Ẹnìkan pè láti ìlú Nàìjíríà, Wọ́n ní ìyá tó máa fẹ́ bímọ, wọ́n á ranjú tótótó kí àwọn ọmọdé yìí tó wáyé, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ni. Àwọn tún délé ayé tán, wọ́n tún bẹ̀rẹ̀ iṣẹ́ ní ṣíṣe láì sùn láì wò. Wọ́n á gbọ́mọjọ́ lọ́gànjọ́ òru, wọ́n á pàṣẹ fún níbi tí bàbá ẹ̀mí ti ń hanrun. Bàbá ẹ̀mí dẹ̀ wà, òun náà wọ́n kúndùn bàbá ẹ̀mí bí obìnrin ni, ọkùnrin èmi bí obìnrin ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọ́n á sùn tẹ́ pé ìyá, iṣẹ́ tí ìyá ń ṣe lára ó pọ̀ lápọ̀jù. Ẹ pè wá, à ń retí ìpè yín. Kí ni ohun tẹ̀yin fẹ́ sọ nípa ọ̀rọ̀ Mother's Day? Kí ni ohun tẹ̀yin fẹ́ sọ ní pé ìyá ni wúrà? Kí ni ìdí ẹ̀? Ẹ pè wá, à ń retí ìpè yín. Ìyáàfin Fúnmi Olúmádé, ẹ káàbọ̀, a rí yín pé ẹ wà lórí òpó, a ó máa rí yín bá. Àwọn coordinator OPU Canada chapter nìyẹn, ìyáàfin Fúnmi Olúmádé. Ẹ my sister pàtàkì pàtàkì láti Nàìjíríà, Sister Adéyẹmí Anthony Ọlọ́ọ̀ṣẹ́bìkan, ẹ ṣé, ẹ̀yin náà wà lórí òpó, ẹ̀ ń bá wa ká lọ, à ń retí ìpè yín. Wọ́n ní happy Mother's Day, Sister Adéyẹmí Anthony, happy Mother's Day fẹ́yìn náà, àṣọ̀pọ̀ ọdún láyé. Ẹ pè wá, à ń retí ìpè yín, ẹ bá wa share. Kí ni ohun tí a rí tá a fi ń sọ pé ìyá wa àwọn ni wúrà? Ìyá ni wúrà, bàbá ni jígí. Èmi Àgbékẹ́ náà mo ṣe sàdákà fún ìyá mi, ìyá mi, ìyá Àgbékẹ́, ìyá Kẹ́mi, ìyá Moráyọ̀, Yèyé Oge of Okakoland. Ìyá nìyá tèmi, nítorí pé ìyá tó jẹ́ pé tí ọmọ ò bá jẹ kò ní jẹ, tí ọmọ ò bá sùn wọ́n jọ wọn níjọ sùn ni, tí ọmọ bá níṣòro wọ́n jọ ní papọ̀ ni. Àwọn èmi, àwọn ìyá kan náà wà bákan náà tó jẹ́ pé ìṣòro tó bá dé bá ọmọ ó dé bá wọn ni. Lórí àwọn ìyá pàtàkì ọ̀sẹ̀ pé wọ́n kúndùn ọmọ ju nǹkan ẹ̀mí lọ, wọ́n kúndùn ọmọ wọn ju wípé kí wọ́n lọ máa dáṣọ, kí wọ́n lọ máa dáṣọ lọ sí patí àti sí nǹkan kan lọ sí patí lè ní patí lọ́la. Òbí èmi wọ́n dára. Mo fi àsìkò yìí mo kí ìyá mi, ìyá Àgbékẹ́, Chief Mrs Òdúbíyì, Yèyé Oge of Okakoland. Mo kí wípé iṣẹ́ lẹ ṣe, iṣu ọmọ ajiná fún yín. Happy Mother's Day to you. Ẹ̀mí á ṣọ̀pọ̀ ọdún láyé. Mo tún kí ìyá bí ìyá mi, ìyá ọkọ mi tó dáa, tẹ́ pé wọ́n mú mi gẹ́gẹ́ bí ọmọ náà ni. Bí ìyá mi náà lẹ máa ṣe tábàjọ́ ń sọ̀rọ̀ rò pé bóyá ìyá mi náà ni, Alhaja Falilat Ọlọ́nàdé, happy Mother's Day to you. Mo tún kí gbogbo àwọn ìyá tó kù, gbogbo àwọn tó yẹ pé wọ́n ń ṣe ìyá Àgbékẹ́ káàkiri nílùú London, lamẹ́ríkà, ní nílùú Canada yìí. Mo kí gbogbo yín wípé happy Mother's Day to you all. Ẹ̀mí wá ṣọ̀pọ̀ ọdún láyé. Ẹ pè wá sórí 647-526-0527. Ẹ ọmọ adé ológo, mo ti rí yín o, ẹni ride on, mo ṣèbá yín. Ẹ pè wá, wọ́n ní ride on màmá. Bẹ́ẹ̀ náà ni Àgbékẹ́ òpè méjì, mo ti ń ride on nítorí wípé ìgbádùn gbogbo yín òun ló jẹ̀mí Àgbékẹ́ lójú, òun ni mò ń ṣe, òun ló jọ mí lójú báyìí. Bẹ́ẹ̀ náà ni ẹ pè wá sórí 647-526-0527. Kí ni ohun tí a lè ṣe? Ǹjẹ́ ó yẹ kí a máa celebrate àwọn òbí wa, àwọn ìyá wa lójoojúmọ́? Nítorí pé iṣẹ́ tí àwọn ìyá yìí ń ṣe, iṣẹ́ yìí kò kéré. Àwọn ọmọ mìíràn wà, wọ́n á wò ìyá wọn bíi tẹ́ńbẹ́lú, wọ́n á fi ẹnu pa ìyá wọn rẹ́, nítorí pé àwọn ni breadwinner, àwọn ló ń bọ́ ìyá wọn, ìyá wọn ò lè sọ̀rọ̀ balẹ̀ fún wọn. Ǹjẹ́ ó dáa bẹ́ẹ̀? Ǹjẹ́ ó dáa bẹ́ẹ̀? Torí wípé ó yẹ kí a ro ọjọ́ ìkúnlẹ̀, ká rojọ́ tí ìyá yìí bí wa, ọjọ́ tí wọ́n da ẹ̀jẹ̀ lé wa lórí, ọjọ́ tí wọ́n ní ìnira tí wọ́n lè jẹ, tí wọ́n lè mu. Ẹ pè wá, ẹ bá wa dá sí ọ̀rọ̀ tó ń lọ yìí kí a jọ sọ, àti pé kí ni àkànlò èdè èyí tí a gbé síta yìí. Ẹ pè wá, fìdí fọ́ igbá, fi ìdí pa igbá, kí wọ́n fi ojú dá aṣọ fún ènìyàn ró, ṣe ètè lẹ́ṣọ̀ọ́, kankan abẹ́. Ẹ pè wá nítorí pé ẹ̀bùn owó jíjẹ ó wà fún àkànṣe Mother's Day èyí tí à ń ṣe lọ́wọ́ yìí, wípé kí àwọn èèyàn pè. Bàbá wa King Sunny Adé, ẹ bá wa gbóhùn sókè. Ẹ ní ìyá ò ṣe pààrọ̀, ṣóòtítọ́ ni bàbá ò ṣe pààrọ̀, ìyá ni ìyá máa máa jẹ́.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ìyá kan pa, ọ̀rọ̀ ìyá ṣe pàtàkì, ọ̀rọ̀ ìyá ó ṣe kókó. Èmi o, mi ò lè fìyà mi ta yín, mi ò lè fìyà mi báyọ̀ ṣeré. Ẹ̀yin náà ńkọ́, ẹ pè wá, ẹ kí àwọn òbí yín, ẹ kí ìyá, àwọn ìyá, ẹ̀yin ìyàwó, ẹ̀yin ọkùnrin, ẹ kí àwọn ìyàwó yín, torí pé àwọn ìyàwó wa, àwọn náà ni ìyá wa. Ẹni tí ó bá súnmọ́ ni òun là ń jọrun pa bà, ẹni tó bá súnmọ́ ni òun là ń jọrun pa lé lórí. Ẹni tí ẹjọ́ wà, tí ẹjọ́ ń jẹ, ìyá yín náà ni, torí pé àwọn ló mọ sísùn àti jíjí yín. Ẹ pè é, ẹ pè wá sórí 64752. Ẹnìkan tuntun ń pè, ẹ jẹ́ ká gbé. Hello, hello.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ mà o. Ẹ káalẹ́ mà. Yes ma, ẹ jọ̀ọ́, yes, ẹ jọ̀ọ́, kí lórúkọ yín mà?
Orúkọ wa ni Alájà Balógun láti Nàìjíríà.
Alájà Balógun láti Nàìjíríà, ẹ káàbọ̀ sórí ètò yìí mà.
Àwa nìyẹn o.
Yes ma.
A ní ká kí n pé Happy Mother's Day.
Happy Mother's Day fẹ́yìn náà. Ẹ jọ̀wọ́, kí ni ìdí tí a fi máa ń sọ pé ìyá ni wúrà, bàbá ni dígí mà?
Ah, ìdí táwọn fi sọ bẹ́ẹ̀ ni pé ìyá ṣe pàtàkì lára ọmọ. Nítorí ipa tí ìyá kó lára ọmọ ni. Hello.
Hello, à ń gbọ́ yín. À ń gbọ́ yín, ẹ bá wa yí kíní yẹn sílẹ̀. À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín mà.
Hello.
À ń gbọ́ yín.
Ṣé àwọn ọkùnrin láti kékeré?
Bẹ́ẹ̀ ni.
Táwọn ọmọ ò bá yá, ìyá ló máa mọ̀. Ìyá ló máa máa lè fẹ́ ó bó ọmọ ẹ ṣe máa yá, ìyá ló máa máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Kí lọ́mọ ẹ̀ ní lè sọ, ṣùgbọ́n ìyá yìí á fẹ́ máa dààmú. Títí bàtà ọmọ ẹ̀ bá fi yá.
Kò burú. Ẹ ṣé.
Ọlọ́run máa ń sọ pé oh, my mother, mo rí orin tó kọ́ ń gbà yẹn nípa ìyá.
Bẹ́ẹ̀ ni.
Ìyá ṣe kókó gan. Ọmọ bá jẹun, yóò lè jẹun.
Ẹ ṣé. Ẹ kí ni ohun tí Ẹ ṣé mà, kí ni ohun tí ẹ ti mọ̀ pé èèyàn ẹ ṣe ní ìgbà kan tí ẹ kò kídùn rẹ̀ pé bóyá ó dára, tí ẹ lè gbọ́ ọmọ yín obìnrin ní ìmọ̀ràn pé kó má ṣe ní ọjọ́ iwájú?
Ìyá ṣe pàtàkì o. Ah, ó dáa kí ọgbọ́n àtòbí rẹ̀ nù. Nítorí gbogbo nǹkan tó bí tó a sọ fún wa ní kékeré tá a tẹ̀lé, òun ló jẹ́ ká débi tá a dé.
Ẹ ṣé ẹ fẹ́ bá wa dá sí àwọn ìbéèrè tá a ní, àkànlò èdè tá a ní mà?
Olóòtú, ṣé kò le jù?
Kò lè máa o.
Ẹja gbọ́, ẹja gbọ́ bóyá lè gbìyànjú.
Ah, ìkíní nínú ẹ̀ ní fi ìdí fọ́ igbá.
Wow, fi ìdí fọ́ igbá.
Bẹ́ẹ̀ ni.
Bóyá ẹni tó bá tóbi.
Ẹni tó bá tóbi.
Bóyá èèyàn yẹn ẹ ó sanra, ó lómi lára.
Kò burú. Ẹ ṣe. Èkejì ní fi ìdí pa igbá. Fi ìdí pa igbá.
Fìdí fọ́.
Pa igbá.
Ìkíní, fìdí fọ́ gbá.
Bẹ́ẹ̀ ni.
Igbá, fìdí pa igbá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sáńdà láìpẹ́ o.
Kò burú mà.
Àmì ni wọ́n fẹ́ jọra.
Ok.
Mí ni ẹ fẹ́ jọra.
Tó bá sọ pé kí èèyàn, tó bá sọ pé kí wọ́n fi ojú dá aṣọ ró fún èèyàn ńkọ́?
Kílẹ̀ pé?
Tó bá sọ pé kí wọ́n fi, tó bá sọ pé kí wọ́n fi aṣọ, kí wọ́n fi ojú dá aṣọ ró fún ènìyàn, kí wọ́n fi ojú dá aṣọ ró fún ènìyàn.
Ah, Yorùbá ilé olóòtú.
Ah.
Ní ká
Kò burú mà. Ìkẹrin, àwọn ìyáàfin alájà, àwọn ti sá kúrò lórí òpó, wọ́n ní ìbéèrè yẹn le. Ẹ jẹ́ ká tún fẹsẹ̀ rajó, ká gbọ́ Sweet Mother, torí Sweet Mother, Sweet Mother, ká gbọ́ nǹkan tó ń lọ ní abẹ́ Sweet Mother, I no go forget you.
Sasa. Rockabilly Jazz presenting you Sweet Mother. Sweet Mother,
I no go forget you for the suffer wey you suffer for me, yeah. Sweet mother, I no go forget you.
For the suffer wey you suffer for
Ẹnìkan tún ti wà lójú òpó. Ẹnìkan tún ti wà lójú òpó. Ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ káalẹ́ mà o. Ẹ jọ̀ọ́, bọ́lẹ̀ tí ń pè é, bá wa yí rédíò yín yẹn sílẹ̀ mà. À ń gbóhùn lábẹ́ o.
Nàìjíríà la ti ń pè ó, ìyáàfin Azan láti Nàìjíríà.
Ìyáàfin Azan láti Nàìjíríà. Ariwo kan ń lọ lábẹ́, bá wa yí sílẹ̀ mà.
Ókè, ẹ jẹ́ àkúrò níbi táriwo wà.
Ẹ ṣé mà.
Ẹ jẹ́ àkúrò níbi táriwo wà. Ókè, mo ń gbọ́ yín báyìí.
Ẹ ṣé, ìyáàfin kílẹ̀.
Nàìjíríà ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà.
Ìyáàfin ta ni?
À ń gbádùn yín o, ìyáàfin Hasan láti Nàìjíríà.
Hasan Ẹ ṣé mà, láti Nàìjíríà, àdúpẹ́. Ẹ ǹjẹ́ ẹ fẹ́ sọ fún wa kí ni ìdí tí Yorùbá fi máa sọ pé ìyá ni wúrà, bàbá ni jígí?
Ìdí tí ìyá máa fi sọ pé, tí Yorùbá ṣe gbàgbọ́ pé ìyá ni wúrà, bàbá ni jígí ni pé ìyá níṣẹ́ púpọ̀ tó ń ṣe lórí ọmọ, bẹ́ẹ̀ ni bàbá náà níṣẹ́ púpọ̀ tó ń ṣe lórí ọmọ, bọ́ ìyá ló gbé wa sínú fún odindi oṣù 9, tó tún gbé wa sọ́wọ́ fóṣù 3. So ìyẹn náà fi sọ pé wúrà ni ìyá, torí ìyá tó ń ṣe iyebíye òun ni ìyá. Then bàbá jígí, bàbá náà ní ìrànlọ́wọ́ tó ṣe nínú lórí ọmọ, pé ọmọ nídìí owó iléèwé ni o, ó nídìí kó fẹ́ ra aṣọ sọ́run ni, ó ní bàbá ló ń ṣe gbogbo ẹ̀, tó ń fi owó ẹ̀ sílẹ̀ nu ilé. So òun náà fi sọ pé bàbá ni jígí. So ìgbàgbọ́ àwọn Yorùbá ni pé ìyá ni wúrà, bàbá ni jígí, òun nìyẹn.
Kò burú, ẹ ṣé.
À ń gbádùn ètò yín.
Ẹ ṣé. Kí ni ohun tí ẹ rò pé ìṣẹ̀lẹ̀ tó ẹ ti Ìbéèrè wa kan sì nìyí mà.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Kí ni ohun tí ẹ ti ṣe rí tó jẹ́ pé ẹ kò fẹ́ràn jù, tẹ́ pé ẹ wò pé ó kà sí àṣìṣe tí ẹ kò fẹ́ jẹ́ kí ọmọbìnrin, ọmọ yín obìnrin, ọmọ 18 kó ṣe irú àṣìṣe bẹ́ẹ̀?
Ọmọ ojú 18.
18.
Àṣìṣe tí mo ti ṣe rí tó yẹ pé mi ò fẹ́ kí ọmọ mi ṣe ni pé bí pé àti àwọn òbí mi máa ń sọ fún mi nígbà yẹn pé ọ̀nà pé ó dáa kéèyàn tètè ṣe nǹkan tó máa ṣe lásìkò, kó bójútó nǹkan tó yẹ kó bójútó nígbà téèyàn wà léwe.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tí olúwẹ̀ dẹ̀ wò pé bí olúwẹ̀ ṣì wà léwe, mo sì kéré, mo sì kéré, so tolúwẹ̀ ṣe ń gbà yẹn, so èmi ò fẹ́ kí ọmọ mi kó ṣerú àṣìṣe tí èmi ṣe nígbà yẹn, kó tètè ṣe kọ́mọkọ́mọkọ́mọ, kó ṣe kíá, so nípa nínú gbogbo tó bá fẹ́ ṣe.
Ẹ ṣé mà.
Àwọn àṣìṣe tèmi.
Ẹ ṣé. Ǹjẹ́ fẹ́ bá wa dá sí àwọn ìbéèrè tí a ní?
Gbádùn ètò yín o.
Ǹjẹ́ fẹ́ bá wa dá sí àwọn ìbéèrè tá a ní, tá a sọ pé ẹ̀bùn owó wà, ṣé ẹ fẹ́ bá wa dá sí mà? Hello?
Ìbéèrè yẹn mi tí mi mọ béèrè náà.
Ẹ jẹ́ kí n pè fún yín. Ìkíní nínú ìbéèrè ní fìdí fọ́ igbá.
Okay.
Fìdí fọ́ igbá.
Fìdí fọ́.
Tí Yorùbá bá sọ pé wọ́n ti fìdí fọ́ igbá, kí ni nǹkan tí?
Ó fìdí fọ́ igbá.
Bẹ́ẹ̀ ni mà.
Pé bóyá ó tú àṣírí.
Ó tú àṣírí.
Ó tú àṣírí nǹkan.
Kí ni fìdí pa igbá?
Fìdí pa igbá. Àlóye ẹ o, kò yé wa o.
Tí Yorùbá ìkẹta, tí Yorùbá bá sọ pé kí wọ́n fi ojú dáṣọró fún ènìyàn.
Wọ́n fojú dáṣọró fún èèyàn pé wọ́n fi ojú sí èèyàn lára, wípé wọ́n ti fi ojú sẹ́ni lára pé nípa nǹkan kan wọ́n kọ́ fojú sí lára.
Ìkarùn-ún, ìkẹrin, kí ṣe ètè lẹ́ṣọ̀ọ́.
Ṣe ètè lẹ́ṣọ̀ọ́. Ṣètè lẹ́ṣọ̀ọ́ pé bí akẹ́yàn kún ètè àbí makeup.
Ó kún ètè. Kan ìkarùn-ún, kọ́ínkọ́ín lábẹ́, kòkòrò kọ́ínkọ́ín yẹn.
Kọ́ínkọ́ín lábẹ́.
Ẹ mọ̀ pé kọ́ínkọ́ín kẹ̀hẹ́n.
Kọ́ínkọ́ín lábẹ́ tó máa ó ṣe kiri díẹ̀ ó
Kò burú, kò burú. Ẹ ṣe ìyáàfin Hasan, ẹni ogún ó le díẹ̀. Kò burú, a ó máa rí gbà. Ta ni ẹni tẹ́ fẹ́ kí? Ẹ kí ẹnìkan ṣókí tẹ́ fẹ́ kí pé wọ́n kú ọdún ayẹyẹ Mother's Day ní ìyá yín.
Mo kí ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi nígbà gbogbo, ìyá mi lọ́jọ́kọ́jọ́. Mo kí ìyá mi Yèyé Oge, Yèyé Oge, mo kí wọn, mo kí wọn, mo kí wọn lọ́pọ̀lọpọ̀. Wọ́n ṣe o, wọ́n kò tọ́jú wa o, wọ́n á jẹ wọn mọ pẹ́pẹ́pẹ́pẹ́, wọn ní jẹ́ inú àìsàn o. Mo kí wọn o, wọ́n á pẹ́pẹ́pẹ́pẹ́, wọn ní fẹ́ àìsàn ló gbà o, wọn ní gbogbo tó kù kọ́ ló ń gbèsè ayé wọn, wọn ní fìnira lò ó. Mo kí wọn lọ́pọ̀lọpọ̀, wọ́n ṣe o, wọ́n fọ̀rọ̀ mọ́ kò tọ́jú wa o. Àwọn ni mo fẹ́ kí, Yèyé Oge, Mrs Odúbíyì, Olúwayẹmísí Odúbíyì, mo kí wọn lọ́pọ̀lọpọ̀ o.
Kò burú.
Àwọn náà ń gbọ́ bọ́ ṣe, àwọn náà ń gbọ́ bí bẹ́ẹ̀ ṣe ń kí wọn. Ẹ ṣé, ó dàbọ̀ ná.
Ẹ ṣé o, Ọlọ́run á máa fún yín ṣe o, ó dàbọ̀.
Ó dàbọ̀. Ẹ òun náà ni à ń retí pé yín 647-526-0526. Ẹ gbogbo adúpẹ́ lọ́wọ́ wa. Ẹ Àyànlọ́lá Káyọ̀dé, wọ́n ní good job, more blessing. Ẹ ṣé, ẹ pé ètò, ẹ̀yin náà ń wò wá. Bàbá wa Prince Julius, wọ́n ní Àgbékẹ́ Adé, you are doing a great job. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín sir, my prince Kẹ́mi Ọlágùn. Ẹ òun náà ni a ní kí a ṣì wà lójú òpó àti ìlọ ọdún ìyá là ń ṣe Mother's Day. Ìyá ni wúrà, bàbá ni jígí. Ọjọ́ tí wúrà bá bàjẹ́, ọjọ́ yẹn ni jígí ọmọ wọmi. My sweet mother, I no go forget you for this suffer wey you suffer for me. Ẹ jẹ́ ká fẹsẹ̀ rajó. Gbogbo ẹni tó bá mọyì ọmọ, ó yá, ẹ jẹ́ ká fẹsẹ̀ rajó sweet mother, ká pọ́n àwọn ìyá wa lé.
When I wan sleep, my
Mother no go sleep me.
She go lie me well well for bed. She cover me cloth, say make you sleep, sleep me, my pikin oh.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ làwọn ìyá wa ń ṣe, a kí wọn wípé wọ́n kú iṣẹ́.
When I dey hungry, my mother go run up and down. She dey find me something wey I go chop oh. Sweet mother, sweet mother, oh, eh, oh. So na my sweet mother. When I dey sick, my mother go cry, cry, cry. She go say instead when I go die, make she die oh. She go beg God.
Bẹ́ẹ̀ ni, àwọn òbí wọn ní sweet mother. Àwọn kan tó ti dórí òpó láti ìlú Amẹ́ríkà. Hello.
Ẹ kú ètò.
Ẹ ṣé o, kí lorúkọ yín mà? Kí lorúkọ yín mà? Àti gbogbo ẹ tí ń pè wá. Hello.
Ah, orúkọ mi ni Olúwakẹ́mi.
Níbo lẹ ti ń pè mà?
Olúwakẹ́mi Ọ̀ṣadé láti US.
Àdúgbò
Olúwakẹ́mi Ọ̀ṣadé.
Láti US. Bẹ́ẹ̀ ni.
Hello.
Hello, à ń gbọ́ yín mà.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ káàbọ̀ sórí ètò yìí. Yes ma. Ẹ ó ṣáájú àkú ọdún èmi. Ẹ jọ.
Ṣá prapra wa ní happy Mother's Day o.
Same to you, my sister. Ẹ ṣé.
Mo ní kí n kí yín ni o, mo gbádùn ètò yìí.
Ẹ ṣé.
Ọlọ́run máa ṣiṣẹ́ máa ràn yín lọ́wọ́.
Àmì. Ǹjẹ́ ṣé ẹ fẹ́ bá wa kí ni ìtumọ̀ nǹkan tẹ́yìn mọ̀ sí ìyá ni wúrà, bàbá ni jígí?
Ah, ìyá ṣe kókó, ṣe pàtàkì. Kò sí nǹkan tá a lè fi ìyá wé láyé àti láyé. Ìyá ṣe kókó, ìyá lẹ́yìn Ọlọ́run, ìyá ló kàn.
Ìyá ni wúrà, bàbá ni jígí.
Ọlọ́run tó dá wa báyìí, ìyá wa.
Ìyá wa ló kàn.
Next person ni. Ah, ìyá ni kókó, òun la lè bá sọ gbogbo nǹkan lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, lọ́jọ́ yẹn ló fi sùpọ̀ lókòjù nítorí tiwa. A gbọ́dọ̀ tọ́jú ìyá wa. Ìyá wa ṣe kókó, ṣe pàtàkì. A gbọ́dọ̀ tọ́jú ìyá wa o. A gbọ́dọ̀ tọ́jú ìyá wa o.
Ẹ ṣé.
A gbọ́dọ̀ tọ́jú ìyá wa o.
Ǹjẹ́ kí ni ohun tẹ̀yin lè gba àmọ̀ràn ọmọ yín obìnrin tó bá ti pé ọmọ ọdún 18 wípé àṣìṣe tí èèyàn ti ṣe lọ́jọ́ ṣe kọjá tí a kò fẹ́ kí àwọn ọmọ wa ṣe irú àṣìṣe yìí, kí ni ìmọ̀ràn tẹ́ lè gbọ́ ọmọ yín 18 years mà?
Ìmọ̀ràn tí máa gbà ní pé kó farabalẹ̀, kó ṣe sùúrù, kó farabalẹ̀ dáadáa, kéèyàn má fi kánjú lábẹ́ gbóná, kó farabalẹ̀ dáadáa. Àdúrà dáadáa máa fi ràn wọ́n lọ́wọ́ pé kó má ṣiṣẹ́, kó má ṣẹ̀ṣẹ̀ gbà wọ́n lọ́wọ́ àwọn kẹ́ni ṣẹ̀ṣẹ̀ gbé lọ́gbàrọ̀ lọ́wọ́.
Ẹ ṣé.
Lágbára Ọlọ́run, àwọn ọmọ wọn ò ní ṣẹ̀ṣẹ̀ gbé.
Àmín àṣẹ.
Káwọn ọmọ ṣe sùúrù, kán farabalẹ̀, káwọn náà dẹ̀ máa tọ́ wọn sọ́nà. Ká máa tọ́ wọn sọ́nà, ká máa pè wọ́n lóògùn, ká jí wọn. Ọmọ mi, má fi nǹkan pamọ́ fún mi ò jọ́ torí Ọlọ́run o. Tí ẹ mọ bó ṣe ń lọ ní láì tó rọ́mọ mi dínú, nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní láìpẹ́ kò ní jẹ́ kí ìyá ẹ̀ mọ̀.
Ẹ ṣé.
Ló máa ń jẹ́ kí ọmọ mi, Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa kọsẹ̀, ṣùgbọ́n tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó ti ṣàlàyé fún ìyá, ìyá lè tọ́ sọ́nà pé má ṣe báyìí o, nígbà tèmi báyìí báyìí má ṣe.
Ǹjẹ́ fẹ́ bá wa dọ́gba fún ìbéèrè tá a ní láti jẹ owó tá a ní nílẹ̀? Ǹjẹ́ fẹ́ bá wa dáhùn ìbéèrè tá a ní?
Ọlọ́run àtàwọn ọmọ wa sọ́nà, wọn ò ní ṣìṣe wọn.
Àmín.
Kábàámọ̀ wọn ò ní gbégbé lébi lórúkọ Jésù.
Àmín. Ǹjẹ́ fẹ́ bá wa dá sí ìbéèrè tá a ní?
Ní ṣé mo ẹ wo.
Kò burú mà. Ẹ bá wa kí ìyá yín nílẹ̀, bá wa kálẹ̀ ń tó tẹ́ fẹ́ kí pé happy Mother's Day lénìí mà. Ẹ fẹ́ dàbí pé òpó yẹn ti já. Ẹ kí ni ẹ ṣé ẹ ti wà ń bẹ̀ mà?
Bóyá mo lè try ìbéèrè yẹn.
Ẹ mo ní pé ṣé ẹ ní tẹ̀ bá lè dáhùn ìbéèrè, ṣé ẹ ní àwọn tẹ́ ẹ fẹ́ kí lénìí fún ọjọ́ ayẹyẹ òbí? Ṣé ẹ ní àwọn tẹ́ ẹ fẹ́ kí?
Mo fẹ́ kí o, yèyé mi, yèyé mi, yèyé mi tó ṣúọ̀, yèyé oge of gbogbo ayé, ìyá tó ṣúọ̀ jù, ìyá tó ṣúọ̀ jù, yèyé tó ṣúọ̀ jù, yèyé one, yèyé tó ṣúọ̀ jù. Mo fẹ́ kí yèyé gidi gan ni. Wọ́n ti ń gbọ́ mi bí ṣe ń kí wọn báyìí. Wọ́n ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ bí ṣe ń kí wọn báyìí. Mo kí gbogbo ilé, mo kí ìyá, mo kí bàbá, mo kẹ́ everybody, mo káàbúrò, mo kẹ́gbọ́n.
Ẹ ṣé.
Gbogbo ilé ni mo kí pátápátá, omi yẹ̀yọ̀ kan sílẹ̀.
Ẹ ṣé mà.
Mo kí yèyé gidi gan ni.
Àwọn náà gbọ́.
Ni mo kí wọn.
Ẹ ṣé mà. Ẹ ṣé ìyáàfin Kẹ́mi Ọ̀ṣìnadé láti Indiana ní USA. Ẹ ṣé, adúpẹ́. Ẹ jẹ́ ká ẹ máa gbádùn wa nìṣó, ẹ má gbé kúrò, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, kó máa ró, kẹ́ máa bá wa gbádùn Sweet Mother yìí lọ. Ẹ bẹ́ẹ̀ náà ni Sweet Mother, ẹ bá wa gbóhùn sókè torí mi ń gbádùn orin yẹn, mò ń jó kírakíra. Bẹ́ẹ̀ ni ìyáàfin Fíìmù Olúmádé, ìyá tó ṣọ́ọ̀jù, wọ́n ní mò ń ná lówó, mo ti ń gbádùn orin Sweet Mother thanks Àgbékẹ́ Adé. Bẹ́ẹ̀ náà ni ìyá mi, mo fẹ́ kẹfẹ́ tẹ̀rájò ní Sweet Mother torí màmá, àwọn màmá wọn dára. Bẹ́ẹ̀ ni àwọn òbí tó dáa, wọ́n á ní tí ọmọ ò bá jẹ, àwọn náà ò lè jẹ. Tọmọ bá ṣàìsàn, àwọn náà bá ṣàìsàn. Wọ́n á ní nítorí pé ikú tó bá fẹ́ pọ̀ ọmọ kó kúkú pa òun. Ṣé bẹ́ẹ̀ náà ni ẹ̀yin ìyá?
Bẹ́ẹ̀ ni, sweet mother, we no go forget you for this suffer wey you suffer for me. Ẹ̀yin náà ńkọ́? Nítorí pé òbí náà ni wá, àwa náà bímọ, ọmọ náà máa celebrate wa, ọmọ náà máa ṣọdún fún wa, ọmọ náà máa kẹ́ wa, ọmọ náà máa gẹ̀ wá. Ó di dandan, ẹni tó bá tọ́jú ìyá ẹ̀, tí ó bá tọ́jú ìyá tó dẹ̀jẹ̀ sí lórí, ó di dandan kọ́mọ náà tọ́jú òun pàápàá. Òun ni a ṣe ń ṣọdún òbí. Gẹ́gẹ́ bí ìyáàfin Ṣadé Dáramọ́lá ti sọ, wọ́n ní àwọn òbí wa, òbí ni ìyá ni wúrà, nítorí pé iṣẹ́ tí ìyá ń ṣe níjọ́ rírí jẹ, níjọ́ kí wọ́n ṣe àìsùn ni, iṣẹ́ tí ìyá ń ṣe òun ló mú wọn sọ wípé ìyá ni wúrà, bàbá ni jígí. Nítorí wípé wúrà dàbí ohun tá a bá gbé jáde, à á ṣe lọ́ṣọ̀ọ́, à á fọ̀ kó tó di wúrà, kó tó di gold, a máa ti ṣe gbogbo oríṣiríṣi iṣẹ́ sí i. Òun ni àwọn ìyá wa, kí wọ́n tó lè di wúrà yìí, wọ́n ti jìṣẹ́, wọ́n ti jìyà, wọ́n ti ṣiṣẹ́ lórí àwọn ọmọ. Òun ni a ṣe wá ń pè wọ́n ní ìyá bíi wúrà. Wúrà, wúrà tó jẹ́ wípé iṣẹ́ tí wọ́n ń ṣe ó dàbí iṣẹ́ wúrà níṣẹ́ tẹ́ pé wọ́n ti ṣiṣẹ́ takuntakun, àwa ń pè wọ́n ní wúrà. Ìjọ́ tí wúrà bá bàjẹ́, ìjọ́ yẹn ni jígí ọmọ wọmi. Ìjọ́ tí ìyá bá lọ síbi tágbà ń rè, tí ìyá bá ti lọ síbi tágbà ń rè, òun náà sọ pé ìjọ́ tí wúrà bá bàjẹ́, ìjọ́ yẹn ni jígí ọmọ wọmi. Tòótọ́ ni, tíjọ́ tí ìyá tẹ́ pé àjọ ń dámọ̀ràn, ìyá tó jẹ́ wípé a máa pè, ìyá tó jẹ́ pé àwọn ni ọ̀rẹ́ wa àkọ́kọ́, àwọn ló jẹ́ pé àwọn ni kòríkòsùn, àwọn ló jẹ́ pé àwọn ni olùkọ́ wa àkọ́kọ́. Ìjọ́ tí wọ́n bá ti re bí àgbà ń rè, kí ni ohun tá a máa ṣe? Ẹnìkan tuntun ń pè wá láti ìlú Nàìjíríà. Hello, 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 hello. A gbọ́ pé yẹn mọ́, ẹ jẹ́ ká tú. Hello, hello, hello. A wà lórí ètò lọ́wọ́lọ́wọ́, ẹ sì wà lórí ètò, ẹ sì wà lórí ètò. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín mà? Hello.
Èmi ni Chief Mrs. Odubiyi o, láti Ogun State.
Chief Mrs. Odubiyi Láti Ogun State.
Odubiyi.
Àwọn ìyá wa yèyé oge kọ́ nìyẹn, yèyé oge of Coca-Cola. Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa náà ni ò, bẹ́ẹ̀ ni o.
Ẹ jọ̀wọ́, àwa nìyẹn. Kí ni ìdí tí wọ́n fi sọ pé ìyá ni wúrà, bàbá ni jígí? Kí ni ìdí tó ń sọ pé ìyá ni wúrà, bàbá ni jígí? Ṣé ń gbọ́ wa? Ó fẹ́ dà pé network àwọn Nàìjíríà yẹn ó ń ṣe mọ̀nàmọ́ná. Ẹ àmọ́ nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹ mọ́
Ìyá ni wúrà, bàbá ni jígí.
Bẹ́ẹ̀ ni mà.
Bẹ́ẹ̀ ń gbọ́.
Ẹ kí ni ìdí tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Kí ni ìdí tá a fi ń pè ìyá ni wúrà, bàbá ni jígí mà?
Ìyá ni wúrà, bàbá ni jígí. Nítorí pé bàbá ti gbogbo ayé ni. Ìyá kì í ṣe ti gbogbo ayé. Ìyá ni wúrà, bàbá ni jígí. Nítorí pé nǹkan ti ìyá èèyàn ní tèèyàn. Tí bàbá gbogbo ayé, nítorí pé bàbá lè fẹ́ yàwó mẹ́ta mẹ́rin.
Ẹ ṣé.
Ìyá máa ṣe ìyẹn láéláyé.
Bẹ́ẹ̀ ni. Àti wípé wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan, wọ́n máa ń ní wípé kí ni àṣìṣe tó jẹ́ pé èèyàn ti ṣe rí nígbà èwe tí ẹ lè gba ọmọ yín obìnrin ní ìmọ̀ràn láti má ṣe? Kí ni ohun tí ẹ ti ṣe nígbà kan rí tó jẹ́ wípé ah, eléyìí wá dàbí àṣìṣe o, mi ì dẹ̀ fẹ́ kí ọmọ mi obìnrin náà kó ṣerú, kó ṣi ẹsẹ̀ gbé? Kí ni ohun náà tí ẹ ti ṣe tẹ́ ẹ lè gba ọmọ yín obìnrin ní ìmọ̀ràn mà? Ẹ ló mà ṣẹ̀ṣì wà ń bẹ̀.
Ṣé ẹ kú ètò. Mo wà ń bẹ̀.
À ń gbọ́ yín mà. À ń gbọ́ yín mà.
Hello.
Ẹ ló mo ní tí ẹ gbọ́.
Mo máa gba ọmọ mi ní ìmọ̀ràn. Kó farabalẹ̀. Pàápàá nípa ọ̀rọ̀ ọkùnrin dé, kó farabalẹ̀. Nítorí pé tí obìnrin bá ti ṣẹ̀ṣẹ̀ gbé láàárọ̀ ọjọ́, kò sí sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́.
Ẹ ṣé mà.
Mo gba ọmọ mi níyànjú, pàápàá mo gba àwọn obìnrin gbogbo tí ò ń ṣe tèmi nìkan, mo gbà wọ́n níyànjú. Wọ́n fara balẹ̀, wọ́n tó yàn. Kó ló yàn fún wọn.
Àmì àṣẹ, àmì àṣẹ. Ẹ jọ̀wọ́, ǹjẹ́ ta lẹ fẹ́ kí lẹ́ni tá à ń ṣe ọjọ́ Mother's Day mà? Ta lẹni tẹ́ fẹ́ kí?
Èní ni Mother's Day.
Bẹ́ẹ̀ ni, òun la ṣe ń ṣe kí ni ọjọ́ kí ta lẹ fẹ́ kí?
Mo kí àwọn èèyàn gidi, àwọn èèyàn pàtàkì. Alájà ní ìlànà, mo kí àwọn ọ̀rẹ́ mi ní California. Bẹ́ẹ̀ ni mo jẹ́ kí ọ̀rẹ́ mi náà, Mrs. Oshi ní Ṣàgámù bí.
Kò burú.
Mo kí wọn pé wọ́n kú Mother's Day. Èmi àpapọ̀ tún kí ara mi náà pẹ̀lú. Mo dẹ̀ ń kí Ọ̀túnba Fadéṣẹwà, rẹ́tọ̀ Amọ́nájà F pẹ̀lú.
Ẹ ṣé mà, ẹ ṣé gan mà, a ó máa rí yín bá. Ẹ ṣé gan. Ẹ bá wa máa ṣí ètò yìí fáwọn èèyàn mà. Yes mà, ẹ ṣé gan mà. Ẹ ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o láti àwọn tó ti pè wá. Wọ́n ní ìyá ni wúrà, wọ́n ní iṣẹ́ tí ìyá ń ṣe, iṣẹ́ yẹn ó pọ̀. Iṣẹ́ tí ìyá ń ṣe, ìyá wọn á ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, wọn ò ní lè jẹun. Ìyá èmi ìkẹ̀dẹ̀rẹ́ tó bá bó ṣe ń gbọ́mọ pọ̀n tó ń fọmọ lọ́yàn, ó tún máa ṣiṣẹ́ èmi. Níjọ́ tí tọmọ bá sùn tó bá ń ké lọ́gànjọ́ òru, wọ́n á máa jó láì rílù, wọ́n á máa pẹ̀sẹ̀ fún àwọn ọmọ. Ìyá a kì í wípé ẹ kú iṣẹ́, ẹ̀tẹ́gbẹ́ ṣe ń tọ́jú ọmọ lẹ́ ń ṣètọ́jú ọkọ. Àdúpẹ́ ẹ̀yin ìyá wa. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ọmọ ni wọ́n ṣe ń tọ́jú ọkọ. Bẹ́ẹ̀ náà ni àwọn mother, sweet mother ni wọ́n, àwọn òbí tó jẹ́ pé wọn ò rò pé kí ni pé wọ́n kọ́kọ́ ti wọ́n oúnjẹ fún ọmọ wọn ná kó tó di pé wọ́n fi oúnjẹ sọ́fẹ́ sí ẹnu. Òbí èmi kẹ̀dẹ̀rẹ́ ó máa gbàwẹ̀ nítorí ọmọ. Báwo la ṣe lè ṣe é? Kí ni ohun tá a lè ṣe sí? Ẹ pè wá 647-526-0527. Ẹ kí a tó máa tún máa retí ìpè yín, mo fẹ́ sọ àwọn àkọlù èdè tí a ní síta ẹ kẹ́ni tó wá fi orin sí, torí pé a ò ní pẹ́ lọ lórí ètò yìí. Ẹ ìbéèrè àkọ́kọ́ ni fìdí fọ́ igbá, ìkejì fìdí pa igbá, ìkẹta kí wọ́n fi ojú dáṣọró fún ènìyàn, ìkẹrin ṣe ètè lẹ́ṣọ̀ọ́, ìkarùn-ún kọ́ínkọ́ín lábẹ́. Ẹ pè wá, ẹ̀bùn owó jíjẹ wà fẹ́ni tó bá mọ àwọn ìbéèrè yìí, bó jẹ́ márùn-ún márùn-ún lẹ́gbàánú ẹ̀, bó jẹ́ mẹ́rin ni. Kí a tó lọ dágbére lórí ètò yìí, ẹ jẹ́ ká fẹsẹ̀ rajó ná.
Ìjọ ìyá kú, ìmúra ọ̀la bàjẹ́. Ìjọ bàbá kú, ìdí ẹni wọ̀ mí. Ìjọ ìyá kú, ìmúra ọ̀la bàjẹ́. Ìjọ bàbá kú, ìdí ẹni wọ̀ mí.
Ẹ ṣé, mo dúpẹ́ láwọn tó ń ṣí ètò yìí. Ẹ Prince Julius, Honourable Malik Ọlọ́nàdé, ẹ wọ́n ní àgbékàdé, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ẹ ṣé, ẹ̀yin náà lẹ́ ń kó sí mi lórí náà, ọkọ mi, adé orí mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ẹ Adéyẹmí Anthony ọlọ́ṣẹ́bí kan, my sister, ẹ̀gbọ́n mi pàtàkì ní ìlú Nàìjíríà, ẹ máa bá wa máa ṣí ètò yìí, ẹ kẹ́ máa bá wa gbádùn ẹ lọ. Ẹ my sister Doyin Ade on the deep promotion, ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ bá máa ṣí ètò yìí. Ìyáàfin Fúnmi Olúmádé, ẹ̀yin náà wò wá, ẹ bá máa ṣe OPU Canada, Canada chapter, OPU coordinator Canada chapter, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ó yá, jẹ́ ká túbọ̀ máa fi ẹsẹ̀ rajó, ká máa gbádùn orin yìí lọ.
Ìyá ni wúrà,
Bàbá ní jígí.
Ìyá ni wúrà, bàbá ní jígí. Ìjọ ìyá bá kú,
Wúrà ọlá bàjẹ́. Ọjọ́ tó bá ní jígí ọ̀hún wọ mi.
Ìjọ ìyá kú, ní wúrà ọ̀la bàjẹ́ o. Ìjọ bàbá kú, ní jígí ẹni wọ̀ mí.
Ẹ ṣé, ìyá ni wúrà, bàbá ni jígí. Ìjọ tí wúrà bá bàjẹ́, ìjọ yẹn ni jígí ọmọ wọmi. Bẹ́ẹ̀ náà ni ìyá ni wúrà, bàbá ni jígí. Ìjọ tí wúrà bá bàjẹ́, ìjọ yẹn ni jígí ọmọ wọmi. Bẹ́ẹ̀ náà ni lórí ètò yìí náà ni èmi ọmọ yín Olúwakẹ́mi Àgbékẹ́ Àdè, èmi náà ni mò ń kí yín, Àgbékẹ́ tí ò common. Ẹ mo gbọ́ bàbá mi Adé Costa, ẹ ní ọ̀túnba tí ò common. Bẹ́ẹ̀ náà ni mi ò common rárá, èmi náà ni mi ò pé méjì, ẹyẹ méjì kò ń jàṣà. Ẹni more grace to my elbow. Ẹ ṣé, àmì àṣẹ. Bẹ́ẹ̀ náà ni mo fẹ́ sọ àwọn ìbéèrè, mo fẹ́ sọ àwọn answer fún àwọn ìbéèrè tí a fi síta. Ìkíní ni wípé fi ìdí fọ́ igbá. Tí Yorùbá bá sọ wípé èèyàn fi ìdí fọ́ igbá, kí ni ó ṣẹlẹ̀? Fi ìdí fọ́ igbá, tó bá sọ pé fi ìdí fọ́ igbá, kí ni ó ṣẹlẹ̀? Fìdí fọ́ igbá, ká sọ ọ̀rọ̀ tí kò látúnṣe. Ìyáàfin tó pè láti Nàìjíríà, Azizat, wọ́n ní fìdí fọ́ igbá, àwọn gba ibẹ̀ yẹn, wọ́n ní àwọn gba ìbéèrè yẹn. Fìdí fọ́ igbá, sọ ọ̀rọ̀ tí kò látúnṣe, ká sọ ṣe pé ọ̀rọ̀ tó mélòó tó lè ba nǹkan jẹ́, tí kò ṣe, tí kò látúnṣe mọ́, òun ni answer fún ìbéèrè, fún question àkọ́kọ́, fún ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè kejì, fi ìdí pa igbá. Tó bá sọ pé èèyàn fi ìdí pa igbá, ènìyàn gbàgbà rẹ̀ sí ìjókòó, kò rántí láti dìde mọ́, ó ti fi ìdí pa igbá, kò lè dìde mọ́ nítorí pé ó ti gbàgbé ara ẹ̀ pátápátá. Òun ni wọ́n ń pè ní kéèyàn fi ìdí pa igbá. Tí wọ́n bá sọ pé kí wọ́n fi ojú dáṣọró fún ènìyàn, ìyáàfin Azizat láti Nàìjíríà, àwọn náà tún gba ìbéèrè yẹn, àti ìyáàfin Ṣadé Dáramọ́lá, àwọn gba ìbéèrè kẹta, kí wọ́n fi ojú dá aṣọ fún ènìyàn ní pé kí wọ́n pẹ̀gàn èèyàn, kí wọ́n pẹ̀gàn èèyàn tàbí kí wọ́n fi ojú tẹ́ńbẹ́lẹ́ èèyàn, kí wọ́n pẹ̀gàn tàbí kí wọ́n fi ojú tẹ́ńbẹ́lẹ́ èèyàn. Òun ni ìdáhùn sí ìbéèrè èyí tí a sọ yìí. Ṣe ètè lẹ́ṣọ̀ọ́, kí wọ́n sọ ètè lẹ́ṣọ̀ọ́ ni pé kí wọ́n sọ àsọdùn, ọ̀rọ̀ tó dùn, ọ̀rọ̀ tó dùn, ká sọ ọ̀rọ̀ tẹ́ pé ká sọ, òun ni ká ṣe ètè lẹ́ṣọ̀ọ́. Ìyáàfin tó pè láti ìlú Nàìjíríà, ìyáàfin Azan, wọ́n ní ká kun ètè, kì í ṣe ká kún ètè o, ká ṣe ètè lẹ́ṣọ̀ọ́, ká sọ̀rọ̀ dídùn jáde, òun ni ìyẹn. Fún ìbéèrè karùn-ún tí ń ṣe ìbéèrè gbẹ̀yìn, kọ́ínkọ́ín abẹ́. Kọ́ínkọ́ín abẹ́, ó túmọ̀ sí ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́. Kọ́ínkọ́ín lábẹ́, kọ́ín kọ́ínkọ́ín kòkòrò tó máa ń tàyàn yẹn, kéèyàn wá fi sábẹ́ ọ̀tá, ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́, òun ni ìbéèrè kọ́ínkọ́ín lábẹ́. Ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó pè wọlé láti ìlú Nàìjíríà, Amẹ́ríkà, adúpẹ́ àti nílùú Canada ń bíbá yìí wípé ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ yín. Happy Mother's Day, ẹ̀yin ìyá, mo dúpẹ́, adúpẹ́, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ pé kí ọmọ lè dáa, ẹ kú iṣẹ́ tẹ́ pé ẹ̀ ń sọ, ẹ̀ ń ṣe nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá lápapọ̀ àti gbogbo ẹ̀yin ìyá tó ń ṣe takuntakun àti àwọn tó kù díẹ̀ káàtó, a kí yín pé Happy Mother's Day. Mo kí àwọn obìnrin tí bá lè dárúkọ, ẹ má ṣe bínú sí wa. Mo kí gbogbo àwọn ìyá máa bẹ̀ láti orí nílùú Canada yìí, gbogbo àwọn ìyá Àgbékẹ́, ṣì Fúnmi Olúmádé, mo kí yín. Ìyáàfin Ṣadé Dáramọ́lá, mo kí yín, Happy Mother's Day. Alájà Ṣọlá Sọ̀lámì, mo kí yín. Mo kí Àgbájọ Ọwọ́ Special, ìyáàfin Kẹ́mi Amúsàn, Happy Mother's Day, mo kí ẹ̀yin náà. Mo kí ìyáàfin Kẹ́mi jẹ́jẹ́ pé Happy Mother's Day, mo kí gbogbo yín pé Happy Mother's Day. Mo kí ìyáàfin Afọlákẹ́ Olúmádé Gàbà, mo kí àwọn náà pé Happy Mother's Day, lọ́tàwà làwọn wà. Mo kí gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin kẹ́, mo kí Mrs Ọlátìrègún, ìyá mi pàtàkì, pé Happy Mother's Day. Mo kí gbogbo olórí Adékólú, gbogbo ẹ̀yin tí n kò lè dárúkọ, gbogbo ẹ̀yin ìyá mi lọ́tùn lósì ní ìlú Canada, mo kí gbogbo ẹ̀yin ìyá rere, gbogbo ẹ̀yin tó ń fẹ́ lọ síwájú ọmọ. Mo kí ẹ̀yin tìlú London náà o, bẹ̀rẹ̀ láti orí ìyá wa Bọ́lá Adé, ìyáàfin Bísí Adénúgà, àbúrò àjílò kan báyìí, ìyá mi pàtàkì, mo kí yín. Mo kí Sista Kẹ́mi láti ìlú London. Mo kí gbogbo àwọn ìyá mi pàtàkì tó wà nílùú London èyí tí mo lè dárúkọ. Mo kí ìyáàfin Ògúnṣọlá, màmá mi pàtàkì, pé happy Mother's Day. Mo kí gbogbo yín pé àìsàn yín tí n lè dárúkọ pé happy Mother's Day nílùú London. Nílùú Amẹ́ríkà náà ńkọ́, mo kí ìyá mi Alice, mo kí wọn, ìyá Mọ̀síra, mo kí wọn pé happy Mother's Day. Ìlú California làwọn wà o, ìyá mi ni wọ́n ní ìlú California. Mo kí yín pé happy Mother's Day. Mo kí gbogbo yín pátápátá àtàwọn tí ì lè dárúkọ. Ah, kí ló dé gan náà, ẹ̀yin ìyá yẹn tẹ̀ ti pọ̀ jù, ẹ ṣé. Ẹ mo wá kí ìyá mi, ìyá ní ìyá mi, ìyá ní ìyá Àgbékẹ́, ìyá tó lóyún mi fóṣù 9 tí wọ́n wá pọ̀n mí fún ọdún 2 gbáko. Ọdún 2 pàápàá kọ́, ọdún 6 nìyá mi fi pọ̀n mí, ọdún 6 méjì kéré. Ìyá tó jẹ́ pé bí n bá jẹ òun náà ò lè jẹ, ìyá Àgbékẹ́, Chief Mrs Òdúbíyì Yèyé Oge of Ìjẹ̀bú Òkàkó land. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú ìgbà gbogbo, ẹ iṣu ọmọ ajiná fún yín jẹ láṣẹ Èdùmàrè. Ẹ mo kí gbogbo, mo kí àwọn ìyá mi náà, ẹ Chief Mr àwọn bíi mọ́mí láṣọ, mo kí yín, àwọn olú aláṣẹ Florence Clinic Maternity ní ìlú Nàìjíríà, mo kí ẹ̀yin náà, ìyá mi pàtàkì, mo kí gbogbo yín. Mo tún wá kí àwọn ìyá ọkọ mi tó jẹ́ pé àwọn dúró tì mí nígbà gbogbo, ìyá bí ìyá, ẹ lè mọ̀ pé ìyá ọkọ mi ni wọ́n, Alájà Fàlílà Ọlọ́nàdé, mo kí gbogbo wọn. Mo kí ìyáàfin Fúnmi Balógun náà, ìyẹn ìyáàfin, mo kí ẹ̀yin náà, àwọn mọ́dà àwọn ìyá mi nìyẹn, àwọn ìyálé mi, mo kí yín pé ẹ happy Mother's Day. Ẹ gbogbo yín pátápátá ni mo kí láì fẹ́ nìkan sílẹ̀ o. Ẹ jọ̀wọ́, ẹni tí ì bá dárúkọ ẹ má ṣe ṣèbínú. Mo kí gbogbo yín, mo kí gbogbo aláṣẹ àwọn bíi Sinmi African Store, ẹ ìyálájẹ wọdùà, mo kí yín. Yèyé Ajé, Yèyé Ajé fúnra rẹ̀, Yèyé Ajé Kaftan, mo kí yín. Yèyé Ajé àwọn onígold nìyẹn ní ìlú Toronto ni wọ́n fi kalẹ̀ sí, mo kí ẹ̀yin náà. Gbogbo yín pátápátá ni mo kí láì dá ẹnìkan sí. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi náà, mo kí yín, ẹ̀yin bàbá tẹ́ ń ṣe bíi màmá, tí ẹ tún fi ipò ọkọ tẹ́ tún ṣe, tẹ́ pé ẹ ṣe ọkùnrin èmi ó ṣe ju obìnrin lọ, ọkùnrin èmi ó ṣe ju obìnrin lọ, ọkùnrin èmi ó ní àjò lára ju ìyá èmi lọ. Mo kí ẹ̀yin bàbá náà, ẹ̀yin bàbá tẹ́ ń ṣe wà nípò obìnrin, mo kí yín wípé happy Mother's Day. Ẹ àṣèyí ṣọ̀mọ́dún, ẹ̀mí wa tó ṣọjọ́ òní á ṣe púpọ̀ rẹ̀ láyé. Ẹ níyìn òun ni ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfọ̀ ọ̀nà fún ni kò jẹ́. Ó mọ àwọn ni ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfọ̀ ọ̀nà fún òun ni kò jẹ́. Ẹ̀ní yìí ni máa fi àdàgbà ètò tòní rọ̀ sí nígbà tí ẹ ó pàdé mi, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olúwakẹ́mi Àgbékẹ́adé kan báyìí. Ìlú Toronto lèmi fìkalẹ̀ sí onílùú Canada, òun ni mo ti ń sọ̀rọ̀ ní iléeṣẹ́ Diamond Naija FM Radio, DMN FM, lórí ètò Ẹ Jẹ́ Ká Jọ Sọ. A ó máa fi eléyìí ṣe lílọ náà nígbà tí a ó máa fi tí bàbá wa Délé Dípọ̀, bàbá wa Dípọ̀ yóò bá wa fi orin ká ètò yìí nídìí. Dípọ̀ Ṣodípọ̀, ìyá ni wúrà, bàbá ni jígí. Òǹdà, ẹ jẹ́ ká fẹsẹ̀ rájò, ó dìgbà kan náà, bye.
Ìyá ni wúrà, bàbá ni jígí, ìjọ ìyá máa kú.
Ìjọ yín dà, ẹjọ́ ẹ̀yin tẹ́ ẹ mọ ìyá, ẹ jẹ́ ká jó ká fi kẹ́tọ̀ ètò yìí nídìí. Ọ̀yá, ìjọ yín dà, ìyá àfífún Olúmadé, mò ń gbọ́. Àrókìṣayà Rómì, ọ̀rẹ́ mi pàtàkì ní ìlú UK, ní ìlú London, mo rí yín. Àrókìṣayà aya ẹ̀rí oṣó kan báyìí. Àrókìṣayà bá mi fi jó sẹ́sẹ̀, bá mi jó Àrókìṣà láti ìlú London, mo rí yín, ìbà.
Bó bá lówó, fi tún bàbá rẹ̀ ṣe. Bó bá lọ́lá, fi tóbi rẹ̀ ṣe. Kò rántí
Tí kò ṣe ọ̀yíra lórí rẹ̀ o.
Kò rántí bí bàbá ṣe ń sáré kiri.
Rántí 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 àìsùn ìyá lórí
Rírẹ̀ o.
Rántí bí bàbá ṣe ń sákiri. Ìyá ni wúrà, bàbá ni jígí. Ìyá ni wúrà, bàbá ẹni ni jígí. Ìjọ ìyá kú, ní wúrà ọlá bàjẹ́. Ìjọ bàbá kú,
Ní jígí ọmọ wọ mi.
Ìjọ ìyá kú,
Ní wúrà wà lábàjẹ́.